Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Àti ẹwà ẹ má ṣe lọ.
Èló ni?
Ẹ ṣé London lẹ ti ń bọ̀ ni?
Amẹ́ríkà ni.
Ó jẹ́ má dànù o. Táyé ya mi 5,000. 5,000 ló ń sọ bẹ́ẹ̀.
Iṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe mi náà ṣe tí mo fi kó gbogbo nǹkan tí mo ní, tí mo fi kó gbogbo ẹ̀jọ.
Runs?
Yes, runs.
Market máa deliver.
Èmi bàbá púpọ̀ gbégbálé lọ́wọ́, mo fẹ́ kó sùn wọra ni, tó bá ti sùn wọra ń sìn, àwọn perform duty ni.
Bẹ́ẹ̀ bá ilé pẹ́ mi, láti ní ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́.
Àlàyé ẹrù ní owó rẹ̀ ní ká fi ṣe 350 sir.
Are you sure? Wọ́n gbàgbé kí n lọ́wọ́ kí mi bá lọ́wọ́ màmá pé.
Kúrò bí tẹ́wà báyìí báyìí báyìí.
Ìjọ tí mo wà, ẹ wá bá mi sí.
Time tẹ wà yìí, ohun gbogbo ni the best time fún yín láti rọ́ọ̀tù.
Ẹ̀yin tẹ́ bá ti lọ miss period, ẹ gbàgbé ẹ̀, ó ti bọ́ nìyẹn.
Déédéé nìyẹn, no come kill our vibe.
Kàn gbọ́ o, ṣé é gbọ́ ni?
Ẹ̀yin lè mọ̀ nǹkan tẹ̀lé tí ń gbọ́ o.
Nǹkan tí ń dùn.
Ẹ tún mẹ́rù lẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ ìṣẹ́tàn.
Bàbá. Ẹ o.
Èmi gan rí mo fọ́, mo ní láti mẹ́lẹ̀ ìdílé. Ó ní bó ṣe fọ́ ẹ̀yìn.
Kí ni problem ẹ̀ náà? Ṣé o gbọ́ pé mò ń gbálẹ̀kùn látàárọ̀ ẹ̀?
Ọlá ti débẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi mo ní kèmí tẹ̀ wá bá choose, kémi gan ní choose fúnra mi báyìí.
Àtọ̀gùn àtọ̀gùn ni wọ́n ń lànà lóògùn lójú ogun, ilé ogun dẹ̀ wò ilé ògùn ni.
Ṣé kìí ṣe pé o kàn mú agbo wa tó fẹ́ fi mú mi mọ́lẹ̀ wá tó rọ lọ?
Pé ráìsì ni kí n pè sáà ni àbí swallow?
Swallow.
Swallow.
Kí ni mo sọ fẹ́ pa àwọn ọ̀rẹ́ wèrè tó ń kó káàkiri? Wọ́n jẹ́ kó mọ̀ nǹkan tó ṣe, wọ́n jẹ́ kó yẹ pé mọ́.
Àbí máa wọ́n ní tí ẹrù bá kọ̀kè tó kọlẹ̀, ó níbì kan tá a máa ń gbé kà.
Mo wá mo fẹ́ gbé ka báyìí.
Bámi bá Badmus sọ̀rọ̀ kò pẹ́ tu, kò jẹ́ kẹ́tu ó jẹ.
Àfẹ́ àjẹ má fi ayé nìyẹn kẹ.
Wàá zero mind wàá gbọ́nra nù. Adìẹ ó máa tú ìyẹ́ ká báyìí. Àkùkọ mi á gùn. Mo mọ̀ pé mo ṣẹ̀ nínú mi, mo mọ̀ pé mo ṣẹ̀, mo dẹ̀ ní kí n wá bẹ́ẹ̀ kó lè forgive me.
Mo ṣe kọjá sí ìyàwó ọ̀dà.
Ilé tí mo kọ́ lọ láti débẹ̀ o. Tí mo bá fi lè gbọ́ láti débẹ̀ mú, mo máa bí lómi. Ẹ wọ ọkú, ṣífù ti jájà.
Chief ya wèrè o.
Ṣáṣà sí ni, àbí sọkúsọ wo nìyẹn?
Tọ́gà bá rànjú ẹ̀ rànjú padà. Tó bá gbó ẹ gbó, tó bá ṣe bí gbúdọ̀ obìnrin náà ṣe bí buwábù, tó bá gé oúnjẹ gé wọn jẹ padà. Mo ènìyàn tó ń wèrè, ẹni tí mọ́tò bá pa báyìí mọ́tò náà wọ́n fi pèsè sẹ́wọ̀n. Wọ́n mọ tí wọ́n sọ.
Wò jẹ́ kí n sọ fún ọ lánàá. Mo lóyún ọ̀rọ̀ má jẹ́ kí n bí fún ẹ. Ṣé mi ni mo fẹ́ lọ́tí?
Wait, Alima, ṣo forí gbálẹ̀ ni? What did you drink?
Lọ́jọ́ kọjọ́ tẹ̀rù là ń béèrè kúkú kúkú lóko.
Ókè tó bá fẹ́ ṣe ẹni tí máa bọ̀ lókè, máa bọ̀ wáyọ tójú ẹ̀ kúrò mẹ́, máa bọ̀ wáyọ.
Tap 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 kó lọ fà.
Gbogbo obìnrin tí mi mọ̀ ní ayé tó bá jí làárọ̀, wọ́n á ṣe ìkẹ́ ọkọ wọn, wọ́n á mójútó lé.
Kí lẹ fẹ́?
Anything tó bá fi ipò wà òkè fún breakfast ni, tó dẹ̀ ní fi poisons.
Ni ò fi bá mi lò.
Ọlọ́ládé mi Àkàndé ó tíṣà wa nìyẹn, ìwé làbí ni. Ó fọmọ lẹ́dúkéṣọ̀n tó yàn kóró. Ẹ wá gba ẹdúkéṣọ̀n tó yàn kóró. Wọ́n gba kàrà, wọ́n gba dùndú ó, lọ́mọdé fi mọ̀wé rẹ̀, ló fi mọ̀wé rẹ̀. Ọlọ́ládé yìí Àkàndé tíṣà wa nìyẹn ó. Kékulé gbọ́ kó sọ fún tòkó, ká Dán lọ́rọ̀ fò bẹ́ẹ̀ òwe. Ọlọ́ládé mi Àkàndé ni.
Kò ní yí ọ ká dáa fún ọ. Eré òkúrú kalẹ̀. Tó ẹ̀sán sí mi rẹ̀ ń bẹnu ẹ̀jẹ̀.
Ọmọ mélòó ni ó Ká dáa fún ọ.
Ó ti tó ó dà mí lọ́fà ní.
Ọlọ́fà náà ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Ọ̀gá olùkọ́ni, ẹ dákun, ẹ dúró, ẹ mọ́ bínú. Àwọn ń dì ọ́.
Ó ń dìwọ náà.
Àbí kò fẹ́ dáa fún Orí ẹ.
Ó ń dìwọ náà. Tó bá sọ pé mílíọ̀nù ọ̀nà jẹ́nsì gan lèmi gan. Bẹ́ẹ̀ kò ní jẹ́wọ́ náà. Ọmọ ọdún mélòó ni ọ́?
Ẹ ní sùúrù.
Kàdá fún ọ náà.
Sọ́jà sọmọ. Sọ́jà sọmọ lọ́rùn.
Kàdá fún ọ náà.
Ọba ti já mi.
Kàdá fún ọ náà. Kàdá fún
Asúnlé. Sórí, o ti fẹ́ jẹ́ kó mọ̀ ìdákú nísìn. What exactly is the problem? Kí ló ṣẹlẹ̀?
Olùkọ́ni, ṣé ẹ rí rádaràdá tọmọ lè.
Speak in English.
Ok.
Kò lè sọ.
Ìwọ ní sùúrù.
Speak in English.
Ok, kò sí wàhálà. Orúkọ mi ni.
Speak in English. Kí ló ṣẹlẹ̀ gangan? What exactly is the problem?
Iná mò ń wí ibi tí ń ti bẹ̀rẹ̀ náà nù. N lè tún mú láàrin. Orúkọ mi ní Àsùnlé, ọmọ tó gbáfẹ́ tó gbóge tí ò gbọ́ pa.
Shut up. America dust bí America dust powder.
Kò ní yí ọ.
Kò ní yé ìwọ náà.
Kò ní yí ọ.
Ọba bẹ̀rẹ̀ bú mi léèbò. America dust bí ní America dust powder.
You is a caterpillar.
You, ìwọ náà bulldozer.
You is a caterpillar.
You is a bulldozer.
You is a caterpillar.
Olùkọ́, ẹ dákun, ẹ sọ̀rọ̀.
Sáyé yín jẹ̀dẹ̀.
Kí lẹ fẹ́ sọ class mi dà báyìí torí Ọlọ́run? What exactly is your problem? Kí ló ṣẹlẹ̀ gangan?
Good afternoon, olùkọ́ni. My name's are Asunle. Ó gbáfẹ́ ó gbóge kò gbọ́ pa. Èyí wo ṣe sọ ní English, ẹ dákun, ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀? Speak in English.
You see this girl.
I'm a woman.
Ìsì wàkàwàkà lórí mi. Ìsì wà ń tẹ̀ mí lọ́fun. Ìsì wà ń tẹ̀ mí lọ́rùn. Ọmọ wẹ̀rẹ̀ yóò fà sọ̀yà mọ́ lọ́rùn. Ìsì pè mí.
Is you not tutọ́ sí mi lójú? Is you not ha kẹ̀lẹ̀bẹ̀?
Ìsì wà yóò fà sọ̀yà mọ́ lọ́rùn. Sẹ́ni tọrọ bá ká lá. Ìmọ̀ sùn gbà tí ìrẹ́ bó sọ́kọ̀.
I said speak so.
Mo sì à ń bà á lójú jẹ́ sáyé rẹ̀ yẹ̀ ní.
Ọ̀gá.
Oh God. Oh God. Speak in English. Okay, tí wo bá tiẹ̀ lè sọ̀rọ̀, at least you should be able to explain yourself better to me. Kí ló ṣẹlẹ̀ gangan? Mind you, speak in English.
Ní àná.
Speak in English.
Ọba dá ọ lójú wọ sí.
Is his house àti ń bára wa fàbọ̀. Ìná yaso. I say kí ló dé?
Sọyún lébò.
I say the oúnjẹ ìgbóná ó jẹ́ wàdùwàdù. She say she go jẹ́ wàdùwàdù, she go kó jẹ́, she kó jẹ́. Ikùn wèrè wá ń dún gbùrùgbùrù nínú kíláàsì. Wèrè wá ń yaso. I say come on. Kí ló tó ń yaso? He now say it's me náà ẹgbẹ́. Kí lájọ bá dọ́rọ̀ ẹgbẹ́?
Olùkọ́ni, sẹ́rí kẹ́ ẹ lè mọ̀ pé mo jù ú lọ, kọ́ náà lè mọ̀ pé mo jù ú.
Ojú rẹ̀ gbójojú mi lọ.
Òyìnbó wàdùwàdù, ìní wàdùwàdù níníàn.
Ẹ ṣe rí.
Ìsìnkú mi wàdùwàdù níníàn.
Wáyé ìdíjà adé.
Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́.
Ẹ ó ti tó, ó ti tó, ó yẹ jókòó. At least enough is enough. A ní kí wọ́n sóyìnbó.
Date of birth rẹ̀?
1988.
Èmi 2000.
Sórí kò yẹ.
Oúnjẹ náà ti dà.
Ṣé ìwọ lè gbọ́dọ̀ sólùkọ́ lẹ́nu?
Ẹgbẹ́ wo lẹ́gbẹ́?
Ìfẹ́ bá
Lọ bá àwọn ẹgbẹ́ rẹ̀.
I said keep quiet.
Ẹ ọmọ ọdún mélòó ni ọ́?
2004.
Sórí kò rẹ̀ dàrú, ìjà akẹ́kọ̀ọ́ tó èmi àti ọlọ́jà lẹ́yìn ajá wrestling. Bẹ́ẹ̀ ni mo sọ fún ìfẹsẹ̀ fọ́ owó ojú rẹ̀ ìgbà ọlọ́mọ pọ̀ mọ́ ta.
Face front.
Kí ló kàn?
Face front.
Tó dàbí ọmọ àbíkú ayé yìí. Tó dàbí ọmọ àbíkú ayé yìí.
Shut up!
Yes sir.
I'm sorry, my bad.
All right.
O tún ṣe nǹkan ṣàbí kí ló tó ń sọ̀rọ̀ bí ẹni pé o fẹ́ kú tó ní tọ̀la?
Èyí ṣe nǹkan
Àmọ́ bóyá ó ní sun ẹ̀jẹ̀ ni ọ́.
I said keep quiet.
Yes sir. Amen. Amen.
Ayé rẹ̀ yìí.
Ẹ wo tí ń bàjẹ́ ọkàn mi. Shut up! Ah ah. Well, èmi á gbìyànjú tèmi lórí ayé yín. Tẹ́ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ́ bá dẹ̀ fẹ́ kẹ́ má gbọ́. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo rántí wípé mo kọ́ yín ní English language. Ẹ̀kọ́ tá a dẹ̀ kọ́ nínú English ni noun. Noun, N-O-U-N.
No.
Okay, so ta ló lè sọ túmọ̀ noun fún mi? Okay? Ah. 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 Kí ni gbogbo kọ̀tànkọ̀tàn ẹ̀ nínú kíláàsì nítorí Ọlọ́run? Ẹ má yà mí wèrè.
Ìlú bá tún ṣe ń pariwo tí mò ń kọ́ yín lẹ́kọ̀ọ́, eléyìí tún ń sọ abẹ́rẹ́ bó ṣe nọnu sókè.
Ó ní rọ́bà kí n ta rọ́bà mọ̀ wéré lẹ́yìn.
Tó ṣẹnu bí ẹnu afọ́fun gbé mu. Ìwọ ni mò ń bá wí, what's wrong with you? Ó yá dìde kó o sọ túmọ̀ noun fún mi. What is noun?
Kò lè mọ̀ ẹ́.
What is a noun?
Wọ́n ń wọ ẹ̀yìn sọ́jú ìwé wò ni. Ó mọ̀wé.
A noun is.
Kì í ṣe noun, noun.
A noun is orúkọ èèyàn, orúkọ ẹranko, orúkọ àwọn àdúgbò kéréje kéréje bí Ọ̀yọ́mèsì, Láfẹnwá, Ìyànà Mọ́ṣúárì.
Eléyìí ò mọ nǹkan kan, ẹ ṣe ṣàkàṣàkà yúyú fún kójókòó.
Ṣàkàṣàkà yúyú ṣíọ. Ojú ẹja ló mọ̀ ọ́ jẹ, òní mọ̀ pépà. Sílẹ̀tì ló mọ̀ lò, ọ̀rẹ́ mi ní mẹ́fà ṣíọ. Olójú ẹja kókì ọ̀.
Olójú ẹja, olójú ẹja. Ó yá ìwọ dìde fún wa nítumọ̀ noun.
Ẹ̀sìn ìta gbangba dé.
My name is.
Wọn ò béèrè orúkọ rẹ̀ ṣẹ̀sìn tó fẹ́ ṣe ń gbangba.
What's a noun? What's a noun?
Now is action word. Àfàtẹ́fẹ̀tẹ̀fẹ̀.
Ah!
Mood tó dozan.
Má ṣe o.
Ẹ wọ́n bẹ̀rẹ̀ wọ́n bínú mọ́.
Ok, ẹ jẹ́ ká fún láàyè láti túnṣe lẹ́ẹ̀kan sí i.
Láti ṣẹ̀sìn ìta gbangba.
Mo ń gbọ́.
Now is name of person, animal, place or thing. Thing be agolo mi.
Èmi fúnra ara mi náà mo kọ ẹ nìyẹn.
Yes, sir.
Ṣé rí ibi tá a bá dé, ẹ má jẹ́ ń tàn yín, ó ti sú mi, ẹ ti ń pin mí lẹ́nu. For that reason, today, a ti parí ẹ̀kọ́ lónìí, kó ń kálukú máa lọlé.
Ẹ mọ̀ sí báyìí, mi sì á mọ̀ o. Sórí, ó sì á mọ̀ o.
Ọlọ́ládé mi Àkàndé. Ó. Tíṣà wa nìyẹn, ìwé làbí mi. Ó fọmọ lẹ́dúkẹ́sọ̀n tó yàn kóró. Ẹ wá gba education tó yàn kóró.
Ó bá mi fà á, ó ti fẹ́ dákú, ó ti fẹ́ dákú, ó ti fẹ́ dákú, ìwọ kò gbélé dákẹ́, òun náà ti fọwọ́ kẹ̀kọ́ kò tún sí.
Wọ́n gba kara, wọ́n gba dundun ó, lọ́mọdé fi mọ̀wé rẹ̀.
Ó yá máa lọ.
Ló fi mọ̀wé rẹ̀ o. Ọlọ́ládé mi Àkàndé, tíṣà wa nìyẹn o.
Èyí kéré bí nǹkan rẹ̀ mọ́ sì fẹ́ kọ́ tanná fún mi.
Kékulé gbọ́ kó sọ fún tòkó,
Iye fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ibi ọba ń lọ gan-an, mo fẹ́ kọ́ ṣàlàyé fún mi.
kàdán lọ́rọ̀ fó bẹ́ẹ̀ wé.
Mo fẹ́ kọ́ ká kókó lórí ilé báyìí, ó wù mí kí n mọ yẹkẹ́ tó gbélé dúró. Sẹ́mi lọ́ọ́ fọwọ́ mú ni àbọ̀ lọ́ọ́ faramọ́ lórí ibú olùkọ́ tó sẹ́ kórí burúkú wọnú ìlú tó jẹ́ pé kọjá ríra mọ́.
Wo mọ̀ pé ọmọ ọlọ́mọ ló lórí burúkú. Torí ẹnìkan náà ló bí. Kí ló ṣe fún ọ tó fi ń pè lólórí burúkú? Sọ pé wọ́n ló lórí burúkú rí ni.
Kí ìrìn jìngbìn ni wọn tiẹ̀ bí dáa kọ́ bá mi dó sí wò, òun àtàwọn ta ni òun àbáwọn aláàrú rẹ̀ tí ọmọ wọ sú olórí burúkú kí bí ẹni tí ń bọ̀ láti inú sú kọ́mọ́ bẹ́ẹ̀ mi dó sí wò. Ṣé tíṣà lọ́ọ́ fọwọ́ mú àbẹ́mi ọkọ rẹ̀?
Wo ìfẹ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò fọ́ bó ṣe máa ń sọ. Ó sọ̀rọ̀ ọkọ, ó sọ̀rọ̀ òwe àtọ̀rọ̀ olùkọ́. Kì í ṣe pé mo fẹ́ fọwọ́ mú olùkọ́ o, ẹ̀kọ́ ni mo fẹ́ fọwọ́ mú.
Sọ́ọ̀ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ni kò sọpọlọ lórí rẹ mọ́.
Ẹ̀kọ́ ni mo máa ń jẹ ìlẹ́kọ̀ọ́ tó bá pín tó fẹ́ gbọ́ nù.
Ẹ̀kọ́ ti fojú múmu hàn, ibi tó ń lọ sì ti yé mi, ó ti yé mi, ìnílò àti dààmú ara mi mọ́. Ọ̀fọ́ mú mi olùkọ́ lọ fọ́ mú.
Ìyìn ni mo fọwọ́ mú olùkọ́. Nǹkan tó fẹ́ mọ́ kọ́ mi ni mo fọwọ́ mú. Wo jẹ́ ń sọ fún ọ o. Iye tó ranjú tó ràn parí nísìn. Ó lè dọ̀là nísìn kó lọ rí ẹnìkan tó jẹ́ pé ó ti parí skul, ń fèbò ní ó bá tó sí ẹ lọ́ba tẹ̀lé lọ́dọ̀ ó bá sọ pé èmi ò kàwé, èmi ò ṣe gbé, èmi ò ṣàwó. Tí bá fọwọ́ mẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mi ìwé tí bá kà kò ní fi mí lẹ̀ lọ. Èwo lójú gbogbo ẹ̀yin ọkùnrin bá sì ti ràn ojú ràgàndẹ̀ náà, irọ́ náà nípa. Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ kìíní àná, Sanjọ́ yóò mọ sunkún báyìí ni yóò mọ yọkun nímú. Sanjọ́ padà Sanjọ́, àbí mo wá kú.
Wọ́n wá sọ fún wọn pé mo jẹ́ Sanjọ́ nítorí pé wọ́n sọ̀yàn Sanjọ́ sóní kọ́ Sanjọ́ ni.
Òun náà nìkan Sanjọ́ orúkọ tí ẹ ro wèrè.
Èmi èwa ṣe Sanjọ́ mọ́ fi awéra ó yàtọ̀ síra wọn. Àwọn tí wọn sọ mí Sanjọ́ mọ̀ pé ń Sanjọ́ ni, àwọn orúkọ kan ń bẹ orúkọ ẹ̀tàn ni. Ó ti yé ọba wọn, fọkàn ara rẹ balẹ̀, ibi tó ń lọ sì ti yé mi. Ọ̀rọ̀ ẹyọ kan tí mo sì fẹ́ kọ́ sọ̀rọ̀ tí ń fi kú òun yá yìí, sọ́ọ̀fọ̀ ọmọ mi ni àbọ̀mọ̀lùkọ̀.
Ìfọwọ́mọ́lùkọ̀ ẹ̀kọ́ ni mo fẹ́ fọwọ́ mú.
Èmi wá ń kọ́.
Mo kọ́lé lọ́wọ́.
Tíṣà, ojú ò ní tì í, ẹ máa mọ̀ sí
Ojú yìí ti èrè ojú ò ní tì ọ́.
Àmín, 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 àmín.
Sórí ó ní ìdí pàtàkì tó fi wá tí mo fi ní kó wá rí mi o. Ọmọ pé bí ọba sí ẹsẹ̀ ẹsẹ̀ ìdíje ṣe.
That's true, sir. And immediately I got your information about me coming to see you, I had no option than to just leave what I was doing to come straight to you. And to whom much is given, a lot is expected. I need to give honor to whom honor is due to be given to. So that's it, sir. Yes, sir.
Daddy mi ẹ̀ ń ké.
Nítorí pé ẹ̀fẹ̀ ní parí ẹ̀ lèmi náà fi rẹ́rìn o. Àmọ́ ẹ ní sùúrù ẹja sí wa.
Bẹ́ẹ̀ni. Yes, sir.
Kí ni tíṣà wí?
Please interpret to Dad.
Dáì mi, ká mú gbogbo ẹ̀ ká dá gbogbo ẹ̀ pọ̀ kí n lákòótán làwọn ń pè ní English. Àwọn ń sọ pé sọ́mi, òun làwọn ń pè pé tá a bá fẹ́ kó gbogbo rẹ̀ á sọ pé in sọ́mi. Nǹkan sọ ni pé òpin ní sọlá. Sọ wá rí àwọn òyìnbó tó gùn tán sọ. Wọ́n ní àwọn níjẹ̀dì pọ̀lọpọ̀lọpọ̀ ìfìlàjì. Pé báwọn ṣe lo fìlàjì pé torí yín gan làwọn ṣe lo ògùn dàgbẹ́. Bí bẹ́ẹ̀ kọ́ àwọn ò ní ráyè wá. Pé báwọn ṣe wá gbọ́ pé à káwọn ọmọ bọ̀.
Ní sùúrù o, gbogbo èbó tí tíṣà sọ òpin ní sọlá ni. Nǹkan sí ọ lónìí tí ẹ ta lónìí ń bọ̀ wá àbọ̀ wá bá lọ́rọ̀ ẹ̀ ìmú ọ̀rẹ́ dáńdẹ̀ báyìí. Tíṣà,
Yeah?
ẹ gbọ́ ṣe ń tẹ́ ẹ wí ló wù.
That was a very big error. Oh, it's fine. It's okay. Oh, okay.
Ṣé ń tẹ́ sọ ló sọ?
Of course.
Ẹ wá bá mi yọ̀, mo dúpẹ́. Ẹ wá bá mi yọ̀, mo yege.
Yẹmi alóde tẹ̀ ń pariwo.
Mo soríire ni. Àsoríire òwérò.
Ó dẹ̀ bùn mi gbọ́. Tíṣà ẹ kú kalẹ̀. Ẹ gbà.
Yàrá àtọ̀.
Ọjà omi ẹmu mi ẹmu mi ẹmu mi ẹmu ẹmu mi ọ̀rá ẹyọnú ọ̀rá.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Oríire kí ni ẹ̀bùn mi gbọ́?
Àní gbogbo èbó títí ṣàgbọ́ pátá láyé yìí, gbogbo ẹ̀ lọ́mọ mi ti gbọ́.
Irọ́ ni o. Ń gbọ́ tíṣà. Àkọ́kọ́ ti lè fèbó. Ee, a kú oríire o.
Yeah, òótọ́ ni.
A kú oríire. Àkọ́kẹ́ wípé o lè fèbó.
Èbó tí wọ́n ti jọ sọnù lè ní lọ́lọ́run.
That's good.
It's my stepmother. She's America does me, America does powder. She's a fool.
Oh.
Ṣé wọ́n ń gbọ́ tẹ́?
Èbó òun sì dùn lẹ́nu ẹ̀.
Wọ́n ń fẹ́ èbó.
Ọmọ yìí ó lọ́pọlọ òwe. Ó mọ̀wé, ó mọ̀wé, ó mọ̀wé. Ó ṣe mú yangàn, ó ṣe mú yangàn, ó ṣe mú yangàn. Ó lọ́pọlọ òwe.
Àgbèrè ó ti ká tètè rẹ̀. Ó sì ti o ní sí oríire.
Èbó òun pọ̀.
Ah, sorry, o ní sí orí burúkú. Inú mi dùn ní inú ẹni dùn àpamọ́ra. Ẹ má jẹ́ ntàn. Ah, tíṣà, fún tí o ṣe eléyìí, mo fẹ́ jọ ẹ lójú. Lágbára Ọlọ́run bá ẹgbẹ́ bí agbára àwọn bàbá mi, màá fún ọ nílẹ̀, mo fẹ́ kó o fi kọ́ gíláàsì.
Ẹ jẹ́ kí n get ẹ̀ dáadáa. Ṣé ẹ ń sọ wípé ẹ fẹ́ yọ̀ǹda lẹ̀ fún mi lọ́fẹ̀ẹ́ lófò nínú ìlú yìí?
Tọkọ mi bá ti lóun ó ṣe nǹkan, yóò ṣe, yóò fún yín.
Ṣé wàá rè tó bá wá jẹ́ pé lóòótọ́ lẹ́lẹ́ máa yọ̀ǹda lẹ̀ fún mi bí ẹ ṣe sọ yẹn, èmi náà ó máa wá wù mí látọkàn láti kí yín ní èdè tó rọrùn fún mi jùlọ. And I need to say this. Your daughter seated here, she is a flibbertigibbet, rambunctious human being who is unnecessarily discombobulating everybody here in a vituperative manner, creating a contumacious, adamantine brouhaha situation, and that is psychologically affecting our adrenocorticotropic hormone.
N tó kọ́kọ́ ṣe mí ni
Thank you very much. Ẹ ṣeun gan, mo dúpẹ́.
ọ̀ ṣe. Education tó yàn kóró ìyá sílífà
Àsúnlé, ẹ jọ, kí ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta iná kò yé mi?
Ẹ jẹ́ kọ́mọ yín.
Kí ni gbogbo rádàrádà iná?
Bóyá kó gbé mi débẹ̀ kó lè yé mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mi ò tẹ̀ wá rójú ẹ lẹ́mọ́. Àbí ẹ torí kí ni ẹ ìwé àjòjì tí wọ́n gbé wọnú ìlú yìí nísìn kò wá jẹ́ kó ráyè tèmi mọ́? Àbí kí ló ń bá mi sọ? Àbí kí ni tó ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ mọ̀.
Ó jẹ́ mọ́ para rẹ̀ kọ́ mọ́ fúnra rẹ̀ lẹ́jẹ̀ ríru. Ọkàn lẹ́rí mọ́lẹ̀ báyìí, ó lẹ́rí má pàtà, ó rò pé pílò lọ gborí lé ni.
Ah, Asúnlé lémi, èmi ò lè rí mọ́ àpáta.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ kí ni? Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Ọ̀dà ọ̀rọ̀ rẹ ti yé mi. Ẹjọ́ rẹ kọ́, ẹjọ́ rẹ kọ́ tí ì bá ṣẹjọ́ wèrè tí ń gbèwé sápò, tí ń gbèwé sápá káàkiri.
Tó bá yẹ pé èmi fẹ́ bójú tiẹ̀ jẹ́ ni, ṣé ìwọ mọ̀gbà tí bọ̀dá mi mú kálá tán ti fẹ́ mú mi lè kó kémi wá lọ kàwé? Tó bá jẹ́ pé mo kàwé ni, ìwé mélòó lòun fẹ́ kà lẹ́gbẹ̀rún tàwa yìí?
Ẹ kílẹ̀tọ̀ lọ kàwé o.
Ọ̀dà torí pé ìlànà tèmi àti ẹjọ́ filẹ̀ bá ṣe tó ètò ìgbésí ayé wa, ẹnìkan ò lè dàrú.
Báwo la ṣe tó?
Táwa ò bá kà, ọmọ tá a bá bí yóò kàwé, kò ní dandan káwọn kí wọ́n kà láyé báwo.
Láyé láyé èmi rẹ kọ́, gbogbo rádaràda tó ń wíwèé mi rẹ kọ́. Tó bá pẹ́ irú ìwọ ìtì lọ bá ẹ̀gbọ́n rẹ Mukaila ni, tó ti lè kó tó ti lọ kọ́ bọ́ ṣe ń kàwé ni. Ìní níwúlò pé ẹnìkan tún wá wá láti ìlú àjòjì kan ọmọ kọ́ mi lédè kan tí mi mọ̀. Wo ó sì mọ́ bínú. Sórí mi tí mo gbáfẹ́ tí mo gbóge ìgbọ́ pa.
Sọ́ọ̀rí bọ́ọ̀sì gbọ́ pa òun bẹ́ẹ̀ náà ṣe máa kàn lápá bíi DJ Síkì lọ́wọ́ padà gbọ́ pàpàpàpà lórí TikTok ni, torí pé ọ̀rọ̀ wèrè ló ń sọ.
Yé
Bọ́ọ̀ ni oníwèé wèrè kan tó jẹ́ àjòjì yóò wá da ìrìn àjò èmi àti ẹrú ọwọ́ ṣé nítorí sọ fún mi nísìnyí pé ìwé tó ń kà ó múmú láyà rẹ ju èmi lọ.
wo ẹ ń kàwé o, inú ń bí ọ ni, inú ń bí ọ ni.
Ọ lè kàwé. Inú òbí mi ọ lè kàwé torí tó bá kàwé, ọmọ tó bá bí yóò kà.
Ẹ wo mo dáa jù ọ lọ ni.
Ọ dájú lọ.
Bẹ́ẹ̀ ni, mo fi ojú dáa jù ọ lọ, mo fojú rẹwà jù ọ lọ, mo fi rìn rẹwà jù ọ lọ, ọ̀rọ̀ sísọ mi gan náà tún wá rẹwà jù ọ lọ. Mo tún wá fẹ́ kàwé mọ̀, ń sì kà ń sì mọ̀. Sọ́ọ̀rí kọ́ lè mọ̀ ibi tá a ti kàwé dé yìí. Ẹ ń bọ̀, akọ̀wé wa ó lọ́rọ̀ kan tó sọ, ó lọ́rọ̀ kan tó sọ, ń bọ̀, ń bọ̀.
Ok, mo ń bọ̀.
Mo ti dáa jù ọ lọ by post. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Sọ́ọ̀rí o, ibi tá a ti wá kàwé dé nǹkan lè mọ̀ pé bọ́sẹ̀ ń wo orí mi ìní ń dúró bẹ́ẹ̀. Ẹ akọ̀wé wa ti kọ́ wa débi yìí o. Ẹ A for Abu, B for Basiru, C for Kukuruku, D for
DJ Síkì kúkúrúkù sórí jẹ́ ń sọ kankan fún ọ.
kíni.
Tó bá jẹ́ pé eléyìí tí wọ́n ń kọ yìí ni ó da ìrìn àjò ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti ẹrú, ìwé ìbọn bá kọ ọ̀ nímọ̀ kọ́ ọ̀ lè mọ̀.
Ìmọ̀ ìmọ̀
Lọ ronú sí o, àsùnlé, lọ ronú sí nǹkan tó ń ṣe dáadáa, lọ ronú sí nǹkan tó ń ṣe dáadáa.
ìmọ̀ ìmọ̀
Sọ ti yọ tó ló ṣẹlẹ̀ nísìn, èmi ń sọ tèmi fún ọ. Ìwé wẹrẹ wo ọ̀ ní mọ̀ lágbára Ọlọ́run, tó bá sì kọ ọ̀ ní mọ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ronú sí.
ìmọ̀ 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 ìǹkà yín ìǹkà yín sì mọ̀.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Inú ń bí ọ ni, inú wọn sì bí ọ pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ẹ dúró ná, kí ni sọ ọmọkùnrin yìí ná tí wàá ń jẹ́kẹ́jẹ́ rẹ̀ mọ́ ru, tí wàá ń jẹ́kẹ́jẹ́ rẹ̀ mọ́ ru? Ọ̀rọ̀ rẹ̀ sì ti yé mi torí ìgbédìí mi lọ fún kọ́ yẹ pátáǹdì mi, gbogbo yín ò ní kálá, gbogbo yín ò ní dùn, ń sì mọ rèdíùn káàkiri ní gbé fún ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìwé ìwé ń sì mọ̀, n bá sì ti mọ̀ tán ń ṣe graduation, ń bá ṣe graduation báyìí, inú ọmọ bí ọ̀pá nígbà yẹn lọ́mọ pé mo dáa jù ọ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wà ń bínú káàkiri.
Ìyá Rámọ́tà o, ẹ mọ́mọ́ yín wá. Kó wá gbẹ́dúkéṣàn tó yàn kóró ìyá sílífà o wá. Ẹ jẹ́ kọ́mọ yín kàwé o. Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì fọ́mọ.
Olùkọ́, olùkọ́.
Ah, madam, how are you, ma?
Rárá sà.
Àwa
How are you doing, ma?
Ẹtú yáyá kẹ́túyáyá bí ìranú
Mo understand, ó yé mi. Èmi mo ti kọjá yìí mi, mo mọ̀ pé èyí tí mo sọ yẹn ó ga jù ẹ̀mí yín lọ dé àbí bẹ́ẹ̀ kọ́. But kò sí wàhálà. Ohun tí mo ń béèrè ni pé ṣé kò sí o ṣe ẹwà pa o? Ohun tí mo ń béèrè nìyẹn.
Ah, mo wà dáadáa.
Ẹwà pa ni ok, ó dáa bẹ́ẹ̀, ó dáa.
Mo wà dáadáa. Olùkọ́, mo fẹ́ rí yín ni. Mo fẹ́ rí yín ni. Mo fẹ́ rí, mo fẹ́ rí yín.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé ò sí? Mò ń gbọ́.
Mo fẹ́ rí yín. Olùkọ́, ṣé bí mo ṣe máa ń kọjá nílé ẹ̀kọ́ yín yẹn, orí mi máa ń wú pẹ̀lú àwọn òyìnbó ńlá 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 tẹ máa ń sọ fún àwọn ọmọ iléèwé. Ó dẹ̀ wù mí tọ́mọ mi náà bá lè darapọ̀ mọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ yín.
Kí ló dé tẹ́ fẹ́ kó darapọ̀ mọ́ wa?
Ṣé rí ọmọ mi, àwọn èèyàn máa ń fojú tẹ́ńbẹ́lú ẹ̀.
Tí tẹ́ńbẹ́lú tí wọ́n ń fojú tẹ́ńbẹ́lú ẹ̀ yẹn gan ló máa jẹ́ kí n fi ṣan kọ́. Màá kọ́ dáadáa torí ẹ̀bùn pàtàkì látọ̀dọ̀ Ọlọ́run ni àti máa kọ́yàn àti máa sìnbó lọ́dọ̀ tèmi. Ó rè mí lọ́rùn ni, ọ̀fẹ́ la fún wa, ọ̀fẹ́ ní ìgbàlà. Kò yé yín, ẹ̀hẹ́n, ẹ lọ kí ẹ máa kó orílẹ̀-èdè gbogbo, mo dẹ̀ máa kọ́ táyà yín lẹ́nu. Kí lè ní ná? Okay. Tó bá máa fi di ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ kó wá darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kó máa bọ̀. Kí lẹ porúkọ ọmọ yẹn lẹ́ẹ̀kan sí?
Hájára lorúkọ ọmọ mi.
Ah, Àjàrà, àjàrà, jàrà, jàrà, eléso àjàrà, àjàrà, jàrà, jàrà. Kò sí wàhálà. Tó bá ti di ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ kó wá bá mi. A máa kọ́ra wa.
Ẹ bí èlò ni kí n mú fún un tó bá ti ń bọ̀ ní ilé ẹ̀kọ́?
Ah, ẹ máa wò yá.
Àlọ́fẹ́ ní gbàlà, èmi kì í gbowó. Èmi kì í gbowó. Ṣé rí àti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kí wọ́n mọ̀ ọ́ sọ, kí wọ́n mọ̀ ọ́ kà, ó jẹ èmi lógún torí mo mọ̀ pé ọjọ́ iwájú kò sí bó ṣe máa ṣe, wọ́n á rántí mi. Ẹ jẹ́ kó wá pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀, ká lè jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ dáadáa.
Ó ń bọ̀.
Mo dẹ̀ wá fi ń dá yín lójú pé láàárín ọ̀sẹ̀ kan ọmọ yín á ti lè fò.
Ah! Orí mi ò ṣeun, orí mi ti sọ̀rọ̀.
Kò sí wàhálà, ẹ jẹ́ wá pàdé mi láàárín ọ̀sẹ̀ kan, ó ti ṣeé ṣe.
Mo ṣoríire, mo ṣoríire, mo ṣoríire o.
Àjàrà àjàrà àjàrà.
ABC. Àṣàkẹ́. Kò mọ́ ọ láa, ó ti gbàgbé ìwé àti bírò. Bóyá tètè mọ́ ọ lọ, tètè mọ́ ọ lọ, mọ́ létí kíláàsì o. Wọn pẹ́ gbọ́n rẹ̀ ò gbọ́dọ̀ bá wa o. Síra mọ́ ọ lọ o.
Ẹ padà báyìí, padà báyìí. Kí ẹ? Àṣàkẹ́, dákun, kí ni bàtà àdùn mi àti fìlà mi ń sí lára rẹ o?
Ẹ̀gbọ́n mi, kí ni dé tẹ máa ń ṣe báyìí? Gbogbo nǹkan ní máa ń kan yín lára, ṣé ń lè wọ nǹkan ẹ̀gbọ́n mi ni?
Máa bọ̀ ọ́ rẹ̀ ọ́, kóńkó jábílẹ̀ kó ní kálukú ó ṣe tiẹ̀ o. Ó lè wọ ọkàn mi o. Èyí sọkùnrin bíi tèmi, sóyè ọ, èyí wọn tọ̀. Dákun, bírò àti ìwé tí ń bọ lọ́wọ́ rẹ̀ ibo ló dà o?
Ń lọ ilé ẹ̀kọ́.
Ilé kí ló gbé?
Ilé ẹ̀kọ́.
Abọ́tọ̀ máa ń fọ̀ àtomi tó yẹ kó pọn sílé. Sọ ti ṣe. Kí ni? Ta ni ó bọ̀ ṣe?
Ẹ̀gbọ́n mi, bí n bá ṣe kí ní sẹ́yìn náà tẹ bá bá ń ṣe.
Orí rẹ̀ ò pé.
Ah, ebi ìyá kan náà ló bí wa.
Iṣẹ́ tó yẹ káàbúrò mi ṣe kí n mọ̀ ṣe. Kórí ó dìrù, mọ̀ bọ́ rẹ̀ ọ́.
Sọ ní kọkùnrin mọ̀ fàbọ̀ lé ni.
Sórí wo ló búkú tó Ọlọ́run kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Sọ́ọ̀mù ẹ pé yìí fi tarata, kété ẹsẹ̀ pé yìí fi taratara fún, yìí fọwọ́ sí pàápàá. Àmọ́ ìyá mi rẹ̀ gbà ọ́ láyè, èyí ń dabẹ́. Ń dúró dàsìkò tí wọ́n ó jèrè ọ̀rọ̀ lára wọ àti ìyá mi. Báyìí, bọ́ sínú ilé kó lọ bọ́ bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ àti fìlà orí rẹ̀.
Ìní kan yín náà, wọ́n ti ṣe náà.
Kí ni jẹ́ náà?
Orí yín ti kú.
Orí rẹ̀ kú. Ìyá tó jẹ́ ń jò ní níjẹta, eyín wọn ò tó ọ, kò tó ọ. Bí n bá bú ọmọ lẹ̀ níbi tó wà wọn, bí n bá bú ọmọ lẹ̀, bọ́ọ̀ bá dákú sí mi lábẹ́ kó pè mí lọ́mọ àlè. Wọlé, nǹka ẹni títí díẹ̀ ta, bí wọ́n bá wá bí ọ̀dà, mọ̀ tí ohun tí mo ní o ṣe. Ení, èjì, ẹ̀ta, ọ̀bọ, ọ̀hún kó yọ̀ mí kéré kọ́nu, ọmọ àlè ni ọ́. Wọlé, mo ní ọgbẹ́ báyìí.
Good morning, everyone.
Good morning, sir.
Ẹ lè dáhùn ni. Good morning, everyone.
Good morning, sir.
Ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa, mo ṣàkíyèsí wípé Àṣàkẹ́ ò sí níbí. Ṣé kò sí?
Ah, ó dàbíi pé bóyá ó ń su mí kí mi. Ẹ̀mọ́ tẹ̀dá bá ń su mí kí mi, inú rẹ̀ ó mọ̀ pòpọ̀.
Ẹ jẹ́ ká jọ gbàgbọ́ wípé ó pẹ́ jí ló máa jẹ́ yẹn. Àmọ́ láàárín wa lénìí, if you are very very observant, you would notice that we have two new students in our midst. Ẹ má jẹ́ kí n dà yín lórí rú púpọ̀, ó lè má yé yín. Ohun tí mo ṣẹ̀ sọ tán nísìnyí ni wípé tẹ́ bá ṣàkíyèsí dáadáa láàárín wa níbí, a ní àwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n ṣẹ̀dá gbogbo ẹnu ẹ̀ dákẹ́.
Hallelujah o.
Hallelujah bíi ti báwo, inú ṣọ́ọ̀ṣì la wà ni.
Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú.
Tẹ́ bá ṣàkíyèsí dáadáa, ẹ máa rí wípé a ní àwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ fi ìgboyà kẹ́ ẹ fi dìde nítorí pé ẹ ti wà ní ilé ẹ̀kọ́ tó dára jùlọ, Ọlọ́ládé School. Ẹ ṣàfihàn ara yín.
Ọlọ́ládé mi àpọ́ndé. Ó
My name is Shaki.
Ọkàwé, ọkàwé, ọkàwé.
tíṣà wa nìyẹn ìwé làbí.
Jẹ́ kí n correct ẹ. It is not lame, it is name.
Ó fọmọ lẹ́dùkéṣọ̀n tó yan kóró.
Ẹ wá ń jẹ́ apàtẹ̀wọ́n ńgbà tẹ̀ mọ́ kó sì ṣe ni.
It is name.
Ẹ̀wẹ́ gbẹ́dùkéṣọ̀n tó yan kóró.
Ó yá, sọ kí n gbọ́ name. So it's either you say my name is Shaki or my names are Shaki.
Wọ́n ní àkàrà wá gbàdúndú ó lọ́mọdé fi mọ̀wé rẹ̀.
Wà wá fi surname ẹ sí. Ẹ pàtẹ́wọ́ fún. Ẹ pàtẹ́wọ́ fún. Jókòó, jókòó.
Ló fi mọ̀wé rẹ̀.
Wonderful. Ìwọ, kí lorúkọ tiẹ̀?
Orúkọ mi ni Àjàlá.
Ooh!
Ọlọ́ládé mi àpọ́ndé tíṣà wa nìyẹn.
Ajara. Mo ti rántí.
Wọ́n ń pariwo kiriká.
Abájọ tí mọ́mí ẹ ṣe sọ wípé people are obviously looking down on you.
Wọ́n ní èrìgì tíṣà wa o kò jẹ́ ká gbádùn òbí tó gbó.
And there's no way they won't look down on you rather, because you are not too far from the ground. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún. Ẹ bá mi pàtẹ́wọ́ fún.
Ọjà nílé èrò jẹ́ nílé egúngún.
Ẹ má bínú, mo ṣàkíyèsí nǹkan kan. Ẹ ti ṣe mistake lẹ́ẹ̀kan.
Ọmọ tó bá lọ ṣe kiri bàlàbàlà
Ẹ ní a ní èèyàn.
A kọ́ yín ní nǹkan tí a ń pè ní tenses. Say that.
Thank you.
Tenses. Mo ń gbọ́.
Olùkọ́ni, ẹ dákun, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Ṣé ẹ rí àṣà ìtẹ́ fún alánà?
Àṣà ikọ̀, asylum ni. Assignment, say that.
Assignment.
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 Good of you. Go ahead.
Ṣé ẹ rí assignment tẹ́ fún wa ní àná? Mo ṣẹ̀ra textbook yìí ni. Gbogbo òwe ti kún, ìrìn nǹkan kankan o. Tí n ṣe ń kọ́ mò ń parẹ́, tí n ṣe ń kọ́ mò ń fàya. Ṣé ẹ rí ìrìn nǹkan kankan, gbogbo òwe ti kún. Nǹkan tẹ́ kọ́ wa lánàá ò kò wọrí o, kò yé mi o.
Ìwé kún, àmọ́ ọpọlọ tìrẹ kò kún.
Ká mọ́ parọ́, ká mọ́ jalè, kò kún.
Jókòó, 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 wá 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 understand, mo máa kọ́ ẹ. So o ṣe ọmọ, mo rò pé o fẹ́ bá mi mu ni, o ṣe ọmọ gidi. A kò dáa fún ẹ, o lè bá mú nǹkan kó má mọ̀ o. Special student. All right, so. Káàárọ̀, káàbọ̀, kí ló dé tó pẹ́? Well, let's continue. Tenses, say that. Nísìnyìí, oríṣiríṣi ọ̀nà la máa fi ń ṣe tenses. Òun ló máa ń ṣe àpèjúwe bí ọ̀rọ̀ bá ṣe lọ, ohun tó ṣẹlẹ̀ lánàá, ohun tó ṣẹlẹ̀ lónìí, àti ohun tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la. So èyí tó máa ṣẹlẹ̀ lónìí, òun là ń pè ní present tense.
Ní àtètè kọ́ṣe ọ̀rọ̀ wà pẹ̀lú.
Ẹ má dá kíláàsì rú mọ́ mi lọ́wọ́, àbí nǹkan ń ṣe gbogbo yín ni? Is something wrong with you? Èwo la tètè kọ́ ṣe? Church ni mo wà ní àbí àbíbo?
Olùkọ́ ní ẹni bínú ni. Ẹni bá ń kọ́ ẹ̀kọ́ àgbà náà yóò mọ ní sùúrù o. Torí ẹ pariwo fún yín ọbẹ̀. Àwọn àgbàlagbà lẹ́ǹkọ́ ìkò ń sáwọn tọpọlọ wọn sì fírẹ́sì. Ọpọlọ tèmi fírẹ́sì o, ń wọ̀lì.
Ẹ gbà tẹ ní ìta fẹ́ ṣe.
Mo mọ̀wé bàjẹ́, mo mọ̀wé.
Mo á ní látètè.
Everybody shut up. Ẹ má dá kíláàsì mọ́ mi lọ́wọ́. Say present tense.
Present tense.
Present tense, ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí. Irọ́, nísìnyí, lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. A ní past tense tó ti ṣẹlẹ̀ ní àtètèkọ́ṣe àti future tense. Ẹ sọ pé future tense.
Future tense.
Ohun tó ń ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Present tense tá a fẹ́ yẹ̀wò lénìí. I work. Ẹ sọ pé I work.
I work.
I work.
I work.
Irọ́, that is I work. Work nìyẹn. Eléyìí work. Mo ṣiṣẹ́. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ pé mo ṣiṣẹ́.
Mo ṣiṣẹ́.
Kì í ṣe ṣiṣẹ́. Well, ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹ lè mú mọ̀. I work ìyẹn ni nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Now past tense, mo ti ṣiṣẹ́. That ẹ máa fi ed sí lẹ́yìn. I work.
I work down.
Working dín, wọ́n ní ìdí lọ parí rẹ̀ working dín.
Work down. Olùkọ́ ní bọ́ bá ṣe kọ́, òun ló ṣe pronounce. I work down.
I work.
I work down. I work down.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pa mí.
I work down.
Working dín ní ed working dín.
It's work down. It's work. It's work down. Work down. Work down. Wọ́n sẹ́nu báyìí work down. All drag ẹ̀ nígbà téèyàn bá ń fa náà mọ́.
Ṣé kí n fún ẹ kó wá kọ́ wọn? I worked.
I work. Work down.
Now future tense, I will work.
Olùkọ́ ni ẹ ti gbé yùn gbàgì. Kí ni lè gbà yùn? Nígbà tá I work down. Lẹ́yìn I work down. Ìyí tó yẹ ó kàn ní I work da.
Ara yìí tèmi tẹ̀ fẹ́ béèrè ni pé kí ló dé tí will ṣe wá wà before working day? Torí kò sí will níbi tá ti.
Will yẹn gangan ni wẹ́ni tó béèrè ọ̀rọ̀.
Ṣé mọ̀wé ni? Ẹ bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ni.
I will yẹn gangan ni tense tó wà níbẹ̀.
Will ní tense. Kí wọ́n gbà tí will wá jẹ́ tense, kí ló dé tó yẹ pé nígbà tẹ́ fẹ́ sọ pé ìta fẹ́ ṣe kò wá sí, ẹ wá sọ pé work ní tense.
Work, ẹ má máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ohun tí n bá ń kọ́ yín náà ni kẹ́ ẹ máa tẹ̀lé mi.
Ọlọ́ládé mi àpọ́nlé.
I will work.
Tíṣà wa nìyẹn, ìwé làbí ni. Ó fọmọ lẹ́dúkéṣọ̀n tó yàn kóró. Ẹ wá gba education tó yàn kóró.
Àríkẹ́,
Ó ìyá mi.
Wọ́n gbà
ṣé kó rí ìrònú yìí náà ló ṣì wà?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ó dàbí nǹkan mi wà nú ọ̀rọ̀ ẹni.
ló fi mọ̀.
Mo ní o má lọ sọ́dọ̀ olùkọ́ kó lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ṣé dandan ni?
Ìyá mi, ẹ̀ sì dákun. Ẹ̀yin náà wo gbogbo àwọn ọ̀rẹ́ mi tá a jọ wà nínú ìlú iná lọ ọ̀dọ̀ olùkọ́ lọ kẹ́kọ̀ọ́. Èmi nìkan ní í bẹ́ńlé látàárọ̀ dalẹ́. Ìyá mi, ẹ jọ̀ọ́.
Ta ló sọ fún ẹ pé ẹ̀kọ́ lọ́lọ́ ń kán bẹ́ẹ̀ àbí wọ́n ń ṣe rádaràda kiri?
Kò rí bẹ́ẹ̀, ìyá mi.
Mi ì mọ ohun tó ń wá o. Ó ti parí ìwé mẹ́fà ẹ̀. Ká gbèsè ìdánwò ẹ, òun là ń dúró dè. Tó bá jẹ́ pé àti jókòó ńlé, òun ní wàhálà tó ní. Wá lọ ọ̀dọ̀ ìyá táwa ń bẹ̀ kó lọ kọ́ṣẹ́ télọ̀ ń bẹ̀.
Ìyá mi, èmi ò kọ́ télọ̀, ìwé lèmi ó kà o.
Ọ̀dà ṣọ́ọ̀kọ̀ àwọn tí ń ṣe irun. Kọ́ bó ṣe ń ṣe
Ìyá mi, kí lẹ̀ ń sọ yìí? Nǹkan bó ṣe ń ṣe irun ìwà níwèé mo fẹ́ kà. Ìyá mi, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
ìwé ló fẹ́ kà. Ẹ á gbèsè ìdánwò ẹ̀ kó tó lè kàwé sí i.
Ìyá mi, jẹ́ ń lọ ọ̀dọ̀ olùkọ́ kí mi lọ.
Ọlọ́dọ̀ olùkọ́ o, mi ò lè jẹ́ ọba tèmi jẹ́.
Ìyá mi, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni.
Ìwé ló fẹ́ kà, ẹ máa tọ́ra yín. Bọ́ sínú ilé kó lọ bá mi tún bẹ́ẹ̀dì mi ṣe kó gbálẹ̀ ibẹ̀ yẹn fún mi.
Ìyá mi, ẹ sì jọ̀ọ́, ìyá mi, ẹ dákun, ìyá mi. Ìyá mi, ẹ
Téèyàn òsì bá ti rìn lérí ẹ̀ ṣòro mọ̀.
Ìyá mi, ẹ bá sì rò dáadáa o, ìwé lèmi fẹ́ kà o.
Àkànjé mi, ẹ mọ́mọ́ yín wá. Ìyá Ìsíyàkà, ẹ mọ́mọ́ yín wá.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ ní sùúrù. Wọ́n ní ẹlẹ́fẹ́ fẹ̀hónú hàn. Kí ló dé? Kí lẹ fẹ́ sọ?
Baálẹ̀, kẹ́ ẹ pẹ́ fún wa o. Ọ̀rọ̀ lórí olùkọ́ àjèjì tó wọnú ìlú wa ẹ̀ wá tábẹ́rẹ́ rẹ̀ olókùn dì torí rẹ̀ là sí wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní kí sòbíà tó dégbò.
Olúgànbí là á ké sí.
O ṣeun. Ọ̀rọ̀ rẹ̀ ti da àríyànjiyàn láàrin gbogbo àwọn tí ń bẹ láàrin ìlú. Àwọn tá a pè láàbúrò wa wọn ò gbọ́ràn sí alẹ́ nu mọ́.
Ó yà mí lẹ́nu.
Kọ́rọ̀ rẹ̀ tó wá dèṣù débi tá a ti mọ̀ fàdá léra wa kiri láàrin ìlú, torí rẹ̀ la ṣe wá àyìnkẹ́ wá àkànṣe sí.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà lẹ polè wá jà, ẹ tún ní kólókó wa mú un. Ṣé bí ẹnu ara yín lẹ fi sọ fún mi níjọ́ náà lọ́hùn wípé ẹ fẹ́ kọ́ làjú kó dé bàlùwà yìí? Ẹ fẹ́ mọ̀ ṣèdè Gẹ̀ẹ́sì, ẹ fẹ́ mọ̀ ọkọ, ẹ fẹ́ mọ̀ ọ́n kà. Ìgbà tá a ṣì ń retí olùkọ́ tá à ń retí tí olùkọ́ eléyìí fẹsẹ̀ ara rìn wá sí inú ìlú, ṣé àwa sọ pé kò dáa ni? Àmọ́ mo ti mọ ohun tó ń ṣe yín o. Ẹjọ́ tẹ́ ẹ wá rò ó ti débi ṣáájú yín o. Àwọn àfẹ́sọ́nà yín tí wọ́n ráyè wá sọ́dọ̀ yín lóòrèkóòrè mọ́ n tó ń ṣe yín nù.
Ẹ kára ó le, kára ó le. Ẹ tó bá tẹ̀ yẹ pé bẹ́ẹ̀ lóòótọ́ ìpè tẹ àwọn àfẹ́sọ́nà wa ni. Àṣà lè torí pé bóyá kọ́là ju wọ̀lú kó wá di pé àwọn àfẹ́sọ́nà wa wọn ò ní gbọ́rọ̀ sí wa lẹ́nu mọ́.
Àbí?
Bóyá kọ́là ju mọ́ lọ, ẹ fi wálẹ̀ bá ṣe wà.
Ojú wo dúdú.
Òsàbọ̀ bá lè gbè mí, ṣé mi bó ṣe bá mi.
Ẹ jẹ́ ojú wo dúdú kú kójú wo tiẹ̀ mọ́ làmọ́.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí. Ẹ fi kan lẹ́sìn kan ni o. Ìgbà tẹ́ ẹ bá fi fẹ́ gbádùn àwọn àfẹ́sọ́nà yín, ẹ mú kan. Ìgbà tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n fi kẹ́kọ̀ọ́, ẹ mú kan ní.
Baálẹ̀, ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú wa yóò tẹ̀ wáyé wa mọ́. Àwọn ni wọ́n wí pé Adégún, àwọn náà ni wọ́n wí pé Adéògùn. Èwo ni a ti á ṣe báyìí?
Èwo la fẹ́ mú báyìí? Ẹ wo bàbá, ọ̀rọ̀ Adégún Adéògùn kọ́ ni ti ń bẹ ńlẹ̀ yìí. Ẹ bá wá nǹkan ṣe sí i ni o. Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kí sòbí ò tó dégbò orúkàn mi là pé sí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ọ̀dọ́ lùlù ya mọ̀ pọ̀ jù báyìí lọ. Àwa ní àkọ́kọ́ wá tẹ́lẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ sì mọ̀ pé kinní kan ní yọbì lápò, nǹkan kan ní sì ń yọdà lákọ̀.
Bẹ́ẹ̀ni,
Àwa la sọ ń pé afẹ́ni tí ọkọ̀ wa. À ń rò lọ́wọ́ lálágbàkọ̀ kan fẹsẹ̀ ara rẹ̀ rìn wọlé wá. Àfẹ́ni tó fẹsẹ̀ ara rẹ̀ rìn wá mọ́. Ẹ ránṣẹ́ sí olùkọ́ gidi tí làákàyè rẹ̀ pé láti ìlú Èkó.
bẹ́ẹ̀ni, tó lórí pípé
Mo mọ̀ pé àwọn òyìn tán bá wá orí pípé ni wọ́n fi ṣe nǹkan wọn, gbogbo nǹkan wọn sì létò.
Abẹ́rẹ́ wọn sì lókun dì.
Ká ní kọjọ́ méjì wọ́n fi máa kọ́ àwọn obìnrin wa ní kọ́kọ́ wọn lọ́jọ́ méjì, ìjọ tó bá kù ká máa fi jọ wà.
kọ́ máa fi ráàyè tiwa náà.
Pé wọ́n máa kẹ́kọ̀ọ́ wọn ní ráyè tíá, bá mi kò ṣeé ṣe o, bá mi kò ṣeé ṣe, ẹ dákun ẹ gbọ́rọ̀ wa rò ó, kọ́mọ́dà pé àtúwé asán lásán là ń ṣe o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ pẹ̀lẹ́ la fi pàmùkùrù pẹ̀lẹ́. Bí ọ̀rọ̀ bá ti di báyìí, sùúrù náà la nà sí. Yín pé olùkọ́ yín bá sọ̀rọ̀, yóò lè jẹ́ kí àwọn àfẹ́sọ́nà yín kan máa ráyè tiyín. Ṣùgbọ́n ẹ̀yin náà lọ mú sùúrù o, ẹ lọ mú sùúrù o. Èèyàn ò lè mú nǹkan méjì pọ̀ lẹ́ẹ̀kan náà o, ìkọ̀ọ̀kan láfọ̀ mú o, ó ti yé yín báyìí. Yín bò olùkọ́ sọ̀rọ̀, ẹ ti gbọ́.
Ẹ sáà má jẹ́ kí omi gbóná pẹ́ lẹ́nu.
Àkọ́ irọ́ omi gbóná lè pẹ́lẹ́ tó bá jẹ́ tìtò.
Tíṣà wa nìyẹn, ìwé làbí mi.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ o, ẹ má jà, ẹ má fàjàngbọ̀n o.
Ó fọmọ lẹ́dúkéṣọ̀n tó yan kóró.
Ṣákì, ìdí tí mo ṣe ní kó wá ni torí pé mo rí pé o jáfáfá láàrin àwọn akẹgbẹ́ rẹ tó kù. Ó wá ní topic kan tó yẹn pé àwọn olóye nìkan, àwọn tó nífọ̀n tó lè kanná ló mọ topic yẹn, torí mo dẹ̀ fẹ́ kí ìwọ náà kó o nífọ̀n kó o lè kanná ni mo yẹ fẹ́ kó ẹ ní topic yẹn. Kí la wá ń pe topic yìí? Pressure ló ń jẹ́. Sọ pé pressure.
Pressure.
Kì í ṣe pressure. Pressure. Sọ bẹ́ẹ̀.
Pressure.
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 Ṣé wàá rí pressure yìí? Kì í ṣe nǹkan tí mo kàn lè ṣàlàyé fún ẹ lórí ìjókòó. A máa nílò àti ṣe àpèjúwe pressure yìí kó lè bá wọnú ọpọlọ ẹ lọ.
Ó yá, dìde. Dìde, pressure. Ṣé wàá rí ògiri tó ń wò yẹn, fọwọ́ di ògiri yẹn mú kó o ṣe bí pé o fẹ́ tì í. Ó jọ ẹ lójú, àní ògiri yẹn, ìwọ ṣàṣe bí pé o fẹ́ tì í, fọwọ́ mú ògiri yẹn kó o tì dáadáa. Ṣó tì? Àìmá tì yẹn ló ń pè ní pressure, tún tì í. Ẹ̀hẹ́n. Ṣé wàá rí ọwọ́ yẹn mú wá sísàlẹ̀ díẹ̀ kó dúró sórí chair. Jẹ́ kó wálẹ̀ kó dúró sórí chair. Pariwo pressure, pressure.
Pressure, pressure,
Tí wálẹ̀ kó yọ díẹ̀ sókè ní pressure.
pressure,
Wàá ti máa gbọ́ tí wọ́n sọ níta pé demonetization, fún wọn ní pressure. Pressure gangan ló fẹ́ gbà ẹ sọ pé pressure.
pressure, pressure, pressure.
Ó sọ dáadáa, gbọ́ nǹkan tó ń sọ ní pressure. A máa ṣe bóyá bí n pé mo fẹ́ máa fi ọwọ́ pa ẹ lára. Ẹ má jẹ́ kí yẹn dẹ́rù bẹ́ o. Sọ pé.
Ǹjẹ́ èèyàn bá lè gbà lólówó tálákà lèèyàn ti máa ń kọ̀. Ó yẹ kó o lè fadé mi dé lórí, èmi náà sákèrè nú ayé.
Ẹni kò dùn mọ́ kò gbọ́.
Àbí kí ló dé tó ń ṣe nǹkan tí ń fẹ́ fún mi?
Yìí ló kéré nu ayé, ó sì sọ fún mi pé ń jọba ń lẹ́yìn débi tí wàá sọ pé ṣé adé dẹlẹ̀ ń dé àbádé yìí. Ìyìn sì fẹ́ kọ́ sọ fún ọ wípé mo jù ọ lọ rí àbí kó mọ pè mí láǹtì, mo ṣáà ń bọ̀wọ̀ fún ọ. Bí bá tiẹ̀ ń pè ọ lórúkọ, mo mọ̀ pé o jù mí lọ. Àbí wo wà ń wàhálà.
Ọ̀dà ibi tẹ́mi ń lọ kọ́hún torí mo mọ̀ pé bí ń ṣe máa sọ̀rọ̀ eku tó máa sọ̀rọ̀ ẹyẹ nu. Ní tí mo fẹ́ kó o ṣe fún mi, ọmọ mọ́ sì fún mi ń gbó dídí sán. Ká ní pé lóòótọ́ ìfẹ́ rẹ mo jẹ́ bó o ti sọ.
Akọkẹ́.
Fadé mi dé lórí.
Akọkẹ́.
Akọkẹ́, ẹ̀yin náà ṣe jẹ́ kí n gbé yín ni. Akọkẹ́, ẹ sáré.
Ó kan lẹ́sẹ̀.
Akọkẹ́.
Ṣé tó ń hó bí ẹ̀rọ ọ̀lọ́gì tó ń pè mí bí ẹni pé mo dákú sí òsì fún ọ?
Èmi hó bí ẹ̀rọ lọ̀gì. Èmi ó tó sí wọ lẹ́nu kò lè pé mò ń hó bí ẹ̀rọ lọ̀gì ń sìn. Ó dẹ̀ porí rẹ̀ burú. Dúnà, kí ni gbogbo rádaràda tó ń bá mi dánwò káàkiri ná? Kí ni tí mo gbogbo rádaràda tó ń dánwò káàkiri?
Kí mo dánwò?
Àsùnlé. Kí ni ìtumọ̀ rádaràda tó ń ṣe? Kí ni tó ń ṣe báyìí? Ọlọ́ọ̀rí mi lórí ìdúró ni. Ọ̀sìn fadé mi dé lórí. Sẹ́mi náà wá kéré nú ayé mi.
Ìwọ iná pèrè lọ́kùn inú o. Ó pèrè lọ́kùn inú o. Ó sì wá ń pa sùnlé. Kó lórí burúkú kan mọ́ sùnlé mi o.
Wọlé lórí burúkú.
Kó lórí burúkú kan mọ́ sùnlé mi. Mo sì ń bọ̀ wá bọ́ ọ̀nà. Dákun má pò ọkọ mi o. Tó bá ti fẹ́ káàró sọ́pọ̀ níbi òpó náà tó dìrọ̀ mọ́ òun. Wo Akọkẹ́, kí ni tí gbogbo rádaràda tó ń ṣe káàkiri?
Kí mo ṣe o?
Gbogbo ìwà wèrè pátápátá tó wù pamọ́, tó rò pé àṣírí ẹ̀ bò, pátá báyìí ló ti tú, gbogbo àṣírí ẹ̀ ló ti tú.
Bẹ́ẹ̀nu sọ̀hún. Àṣírí ẹ̀kọ́ ìtúlójú ewé. Ẹ àìrídìí ọmọ onígèlègèlè. Bó tiẹ̀ jẹ́ pọ́n rán di bàbá yín létí òkun, ìyún ò kan èmi. Láyé rẹ̀ wọ àṣírí mi ò lè tú kankan bí kankan.
Wo á ti rídìí ẹ̀kọ́ tiẹ̀ o. Ajára mi tó kúrú dé gangan náà ló ní, òun náà ló ní gbogbo agbára láti lè rídìí ẹ̀. Á ti rídìí rẹ o. Ajára yìí ló rídìí rẹ.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣe ni mo sọ.
Ẹ kí ló mú ọ tó ń ṣe bí ẹni pé òṣègbè, bí ẹni pé òun lọ́pàdé, bí ẹni pé òun wọ kòtò ayé?
Ìwọ ló mọ̀.
Ìwọ ní afẹ́fẹ́ ti fi àti rí fùrọ̀ adìyẹ.
Bẹ́ẹ̀ ni.
Ògbólógbò gbajẹ ni kó mọ̀ dàfọ̀, kó mọ̀ ragbá fún ọ.
Kàn ní yí ọ.
Kó má dà fún ọ náà.
Èmi kó mọ̀ ẹ́ èmi ni kó mọ̀ dà, orí ẹ̀ dàrú.
Kó má dà fún ọ gan. Mo fẹ́ kó dà o.
Sọ́ọ̀lù rẹ̀.
Bí èwú ọ̀bàjọ́ ni, gàkí èébá yàn lẹ́rù. Tó o bá ro gbogbo nǹkan mọ́, o ti gbàgbé bó o ti jẹ́ sí mi ni.
Bó ló ṣe jẹ́? Wo ẹ ǹgbà náà wà nǹkan.
Ìwọ ìyàwó ọ̀rẹ́ mi. Ìwọ ìyàwó ọ̀rẹ́ mi ò lè fọwọ́ mi wọ̀ mí àbí.
Ọwọ́ wèrè wo tó bá yẹ pé ọwọ́ ń bẹ́ ń bíbà ní kù mọ́ lórí ni.
Ó kú ọwọ́ mọ́ ayọ̀ mi lórí.
Ẹni tẹ́ wá bá náà gbàgbó, òun náà alágbàkú èèyàn ni o.
Ní kù mọ́ lórí ni.
Wèrè ni tí bá sílẹ̀ sí yín, yóò bójú yín jẹ́ o.
Lẹ́mi tí mo wáyà yìí, mo di wèrè wá tó kún ni. Bẹ́ẹ̀ ni mo sọ, mo di wálẹ̀kùnrẹ́rẹ́ ni.
Ó di wèrè wá. Èmi gangan ni wèrè tó di.
Sọ́ọ̀rí, nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi, ìwọ àtàjára gbogbo ẹ̀ ní sọ.
Kò sí kankan tó sọ. Ọ̀rọ̀ hùrùhùrù báyìí inú ẹlẹ́dẹ̀ ní gbé.
Ìsọ, ìsọ.
Yóò gbénú rẹ̀ àbórí tiẹ̀ dàrú.
Orí ẹ̀ burú ni. Alájára sọ wípé ìwọ sọ pé kí ló sọ? Ọlọ́run sọ nǹkan tó sọ.
Ọ̀gá, ọ̀gá,
Òkú eré, kú iṣẹ́.
ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ mi lónìí, ẹ̀kọ́ mọ́ ní gbàgbé ni o. Láyé mi lè gbàgbé láíláí. Kódà wọ́n bá fẹ́ sọ pé a fẹ́ ṣèdánwò, gbogbo tá a ṣe ló wọ́n jẹ́ kí n mọ̀ rántí pé a.
Ìwọ gan ó ti lè sọ̀rọ̀ jù. Sórí ẹ̀bùn tọ́lọ́run dá mímì ni pé kí n máa kọ́yàn kó má gbàgbé. Sórí pé ó máa gbàgbé yẹn kọ́kọ́ tuntun ẹ̀dá lọ, ó lè gbàgbé. Ó tún wá wù mí kí n tún kọ́ ẹ lẹ́kọ̀ọ́ sí.
Ẹni sùúrù o.
Jẹ́ n kọ́ ẹ.
Ayé apá ti bàjẹ́.
Alápá.
Apá ti ṣòfò. Àfẹ́sọ́nà mi ni.
Ó ti ṣòfò.
Ẹ̀wọ̀n kan wọ́n ní pé ẹni tí ò bá dé oko bàbá ẹlòmíì yóò ní oko bàbá òní yìí.
So, bó o lóko tèmi ṣe rí?
Torí pé òun ló jábàálẹ̀ mi, mo ti rò pé òun ló pé ìgbádùn. Àṣé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbádùn ni.
Oko tèmi ládùn. Jọ jẹ́ wá kọ́ ẹ lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ wo ẹni sùúrù, gbogbo ẹ ti gbẹ o, gbogbo ẹ ti gbẹ, ẹ jẹ́ ń dà lẹ́ra.
Kí o wo wo. Kí ló ń gẹ? Kí ló ń gẹ? Ẹ̀kọ́ àràmàǹdà mo fẹ́ kọ́ ẹ, jẹ́ ń tú ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ̀bùn tèmi ni iṣẹ́ tó fi rán mi ni kí n máa kọ́ ẹ. Ó ṣe tán àbí?
Àṣàkẹ́ ọkọ mi, wá lọ bá ń gbójẹ ìfólùkọ́. Tó bá wá débẹ̀, kó ṣe bí ọmọ tán kọ́ lè dáadáa, kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, kó kí wọn dáadáa, kó wá ní mo ní kó kí wọn tológun tológun, tóníjà tóníjà, pé mo ní wọ́n ṣe ohun kó bá mi fi kíkì mi jẹ́ o.
Ìyá Àṣàkẹ́.
Ẹ ọkọ mi.
Ẹ ṣeun ìyá mi, ẹ kú gbogbo gbà.
Káre ọkọ mi.
Ẹ wò ó, ẹ jèrè ọmọ.
Àṣẹ o.
Mo sì fẹ́ fi dá yín lójú wípé tí n bá kàwé mi lákàyanjú, lákàyege, bí n bá dé ìlú òyìnbó, ń tọ́jú yín dáadáa.
Àṣẹ o.
Kí ẹ sì á máa wo ìyá mi. Láàárín gbogbo àwa akẹ́kọ̀ọ́ tó kù, èmi ni olùkọ́ yàn fẹ́ jù láàárín wọn. Èmi lẹ́yinjú wọn, wọ́n sì máa ń kọ́ mi dáadáa.
Bó ṣe yẹ kó rí nù, torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọdé tó bá mọwọ́ wẹ̀ á bá gbà jẹun, torí pé kó lè níláárí kí wọn náà lè yàn kó lè jẹ́ èèyàn ní gbogbo ìgbìyànjú tèmi náà bẹ̀rẹ̀ sí ra wọlé yìí, ó dẹ̀ dá mi lójú pé màá jèrè ẹ̀. Ṣó wá rí ìlérí tó ṣe fún mi ọkọ mi, ikú ò ní pa ọkọ tó dijọ́ náà o. Ìwọ tó ṣèlérí fún mi, ìwọ náà ló mú ìlérí náà ṣe. Ó yá tètè wá lọ, mo pẹ́gbọ́n rẹ̀ fara mọ́ ní tá à ń ṣe o, à ń dọ́gbọ́n kà á ní o. Tètè lọ pa kó dé pa o, mọ̀ pẹ́ o, gbogbo tó yẹ kó o ṣe ni kó wálé wá ṣe o, má jẹ́ fojú sọ́nà o. Ọkọ mi, ọkọ ìyá rẹ̀, Àṣàkẹ́ mi wo, láìpẹ́ láì jìnnà ọmọ mi ó máa bá àwọn òyìnbó ṣe, àwọn bá àwọn òyìnbó jẹun. Ọjọ́ tí gbogbo ẹ̀yẹ lẹ́gàn ládùúgbò yìí.
Olùkọ́ mi mọ̀ pé ó dùn báyìí. Ó ń ṣe mí bí kò fún mi ní nǹkan sí.
Àjàrà lórí pé mo ti wọnú ọgbà àjàrà, mo ti já èso níbẹ̀ ló ṣe wá ń là mọ́ mi. Ó jù gbá mi gan ni o, àmọ́ kò ń ṣẹ́jọ́ ẹ̀, kò sí problem nípa yẹn. Tó bá ti ní o fẹ́ ká jọ máa lára wa lọ, respect tèmi o gbọ́dọ̀ fún mi lọ́wọ́ mi o, ọ̀wọ̀ yẹn mi ò fi ṣe, o gbọ́dọ̀ fún mi gan.
Èmi ni kẹ́ni lè ṣe mí. Èmi náà yín ẹni kò lè ṣá mi lẹ́ẹ̀kan sí. Tó bá jẹ́ pé torúkọ ẹ̀ ní ẹ má bínú.
Kò sí wàhálà. Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ láàárín àwa méjèèjì báyìí? Nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, àárín èmi àti ẹnìkan ni kó dúró sí o. Etí kẹta ò gbọ́dọ̀ bá a gbọ́ sí o. O fẹ́ máa lá mi lọ àbí? O fẹ́ máa jẹṣẹ́ mi lọ? Tó bá ti fẹ́ máa jẹ́ lọ, jẹ́ kó rọra wà láàárín èmi àti ẹ̀. Ó yá, tètè wá máa lọ, tètè wá máa lọ.
À, mi ṣọmọdé.
Ó fẹ́ máa lá mi lọ. Ajarajara. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bóyá kẹ́ ẹ ṣá mi jẹ, kẹ́ ẹ mú irun mi sẹ́yìn, kẹ́ ẹ fà típa.
Sórí iṣẹ́ ẹ̀jẹ̀ nìkan kan ṣàṣàmùrà ni o mọ Ṣadé Adú, wọ́n ti ṣá ẹ̀jẹ̀ tán. Wo bọ́ọ̀lẹ̀ kó máa lọ jàre, bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀, wo mi ò ní láì mọ́, bọ́ọ̀lẹ̀ kó máa lọ. Ṣàmì jẹ kó ládùúrì tà ṣe nulẹ̀ àṣewọ̀ ọmọ yìí. Kò take care, èyí tí mo kó ẹyẹn jẹ́ kó dúró sí memory ẹ̀ Òṣogbo. Kò take care. Nice student, wonderful student, bravo. Ha! Ká má parọ́, ká má jalè, rárá dùn ó, rárá dùn ó. Ọlọ́ládé Àkàndé, gbogbo nǹkan kíkan ni, àti dúdú wàá, àti pupa wàá, àtọrọbọ àti lẹ́pa àkànbọ̀. Bó ṣe ń dún lábẹ́ mi kí àṣẹ ó dùn wọn ni.
Ó mú tíṣà kẹ̀.
Tíṣà ló mú.
Àkàkẹ́ mú tíṣà.
Kò mú mi o. So ti sì mọ̀ràn gbà mí báyìí, ṣé tèmi ò ti ta báyìí, tí n ti finú wénú yìí ti jẹ́wọ́ báyìí.
Ní sùúrù náà, kó ṣe pé bóyá mo sì mọ̀ràn gbà ọ́. Ẹ wo jẹ́ n sọ fún ọ, ní tó ṣẹlẹ̀ sí mi náà ló jẹ́ n gbà ọ́ ní irú mọ̀ràn tí mo gbà. Torí pé ntẹ́mi náà rí ló jẹ́ kémi náà sọ bẹ́ẹ̀ gbígbà tá a ti fi iná sórò lẹ́sùn. Ṣé bí nǹkan àsùlé tèmi náà tó sọ fún mi nù. Ìrójú rẹ̀ lẹ́mọ́ látìgbà tí tíṣà ti bẹ̀rẹ̀. Wọ́n ò pé ṣé ìwé ọ̀làjú tí wọ́n wá àbí ìwé àjòjì tó wọ̀ lù yìí nísìn ní wàá jẹ́ gbogbo àwọn ìyàwó táwa fẹ́ fẹ́ sílé tá a ti jọ ní ìmọ̀ràn tí ó sọ̀rọ̀ ọdún kan ọdún méjì tí tíṣà kan wá dé tí gbogbo ẹ̀ wá ń yí padà.
Ó ti da gbogbo ẹ̀rú o. Àkànkẹ́ tí èwo ojú mi tẹ́lẹ̀. Àkànkẹ́ mọ̀ ń gún gìdá ọ̀run ta pápá láwo kó jàgùdà parí ọ̀run sùlà parí òkú sí mọ̀ ni. Ó ń sọ fún mi pé ẹ òun ọ̀fọ̀ mẹ́kọ̀ọ́ o, tíṣà lòun ọ̀fọ̀ ọmọ o, èmi ò jẹ́ nǹkan kan mọ́. Ọmọ tí èwo ojú mi tẹ́lẹ̀.
Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Bó ṣe wá ṣẹlẹ̀ yìí, aláti ṣe ara wa ni ó máa ti ṣe ara ẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí?
À ń ta lè ṣe wà á ṣe mẹ́wàá.
Ẹ ní sùúrù, á ṣe mẹ́wàá ló ṣe ní lọ gbéná wojú rẹ̀. Mo gbéná wojú rẹ̀ nísìn, èmi lọ bẹ̀ dájọ́ lẹ́sẹ̀. Lóòótọ́ ẹrù ò ní kòkè kó kanlẹ̀ kọ́ mọ́ mi bìtẹ́.
Bọ́bá ni ẹ ibi tá a gbé ka èmi mọ̀.
Níbo la fẹ́ gbé Kẹ̀mí ọ̀mọ́ o.
Tọ́jú ìwé fún mi ní àbọ̀ gbé mi débẹ̀.
Ìwọ rẹ̀. Èwo ni ẹni tó bá fi ra wọ́n ní tẹ́lẹ̀ bá fi ní pégi, èèyàn máa wọ́n dànù ni o, èèyàn wọ́n dànù ni o. Kí ni ẹ? Ṣé òun jó ni àbò múrajà?
Mo múrajà, mo ń búlọ̀kù ẹ̀ ni.
Irú búlọ̀kù wo ló wá ṣe?
Mo ìmájì kó ti ń gbé mi débẹ̀, mi náà ń búlọ̀kù ẹ̀.
Ok, o sá, ìwọ sá máa tẹ̀lé mi má padà.
Mo wà pẹ̀lú ẹ̀.
Máa tẹ̀lé mi má padà.
Mo padà lẹ́yìn ẹ̀.
Èmi kí là jẹ́ pé kéèyàn kan kó kàn tà dé tú ìgbéyàwó tèmi àtìyàwó ta ti ń tò kẹ́nìkan wá ní ẹ̀kọ́ kan jẹ́ òun lógún ìgbéyàwó òun lọ. Tá a bá ti dọ́dọ̀ rẹ̀ bá ti sọ̀wọ́.
Ajá.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ó ti lọ fàáfàá.
Olùkọ́, inú mi sáà máa ń dùn gbogbo ìgbà tí n bá ti ń bọ̀ lọ́dọ̀ rẹ ni.
Ó lágbára.
Torí pé mo mọ̀ pé ó tẹ́ mi lọ́rùn ju bí èmi gan ṣe lérò lọ.
Ṣòrí iṣẹ́ tọ́lọ́run fi rán èmi nìyẹn, kí n ṣáà máa tẹ́ yín lọ́rùn kiri, kí n máa tẹ̀wọ̀ gangan in particular lọ́rùn, iṣẹ́ tó fi rán mi nìyẹn.
Mo máa ń jowú o. Àmọ́ tí kì bá kí n ṣe pé ẹ̀gbọ́n Àṣàkẹ́ tí ò fẹ́ kí n fọkàn látìgbà tí bàbá wọn ti ṣaláìsí, kí ló gbà mí? Ṣebí màá kàn kó gbogbo ẹrù mi, má dé máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ló bá tán.
God forbid, God forbid.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìyẹn ni wípé bó ṣe wù ọ́ gangan lọ́kọ, bẹ́ẹ̀ ló ṣe ń wù èmi náà.
Ah, ẹlẹ́dàá mi.
Gbogbo nǹkan tá a jọ ń rò ó ṣe rẹ́gí.
Ah, àmọ́ ju gbogbo ẹ lọ, sọ mọ̀ pé ó ní ìdí pàtàkì tí mo fi ń ṣe gbogbo eléyìí o. Ọ̀rọ̀ ọmọ ni o. Mo fẹ́ kó mọ́ ọbọ̀n kọ́ Àṣàkẹ́. Mo fẹ́ kí tiẹ̀ dá yàtọ̀ láàárín àwọn akẹgbẹ́ ẹ̀.
Ṣó wá rí, tó bá máa bi Àṣàkẹ́ gan léèrè, á sọ fún ẹ wípé mo máa ń dákọ lọ́tọ̀ ni. Àmọ́ kò lè yí òun gan, kò dẹ̀ lè yí àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù. Ẹ̀kọ́ tí mò ń kọ́ Àṣàkẹ́ fúnra rẹ̀, òun gangan ló ń pè ní confam, confam ni.
Ah, ó ṣeun ọkọ mi. Mo tún wá ní ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀.
Ṣé á wò ó?
Mo ń wò pé ṣé o ní mo rò ó lọ́kàn rẹ pé mo dàgbà jù ọ́ lọ pẹ̀lú ìfẹ́ tá à ń ṣe.
Ẹ má rí ya ẹ, ìwọ wo ló dàgbà? Èmi mo fẹ́ràn ṣe arúgbó gan, kò yẹ. Ojú tiẹ̀ ló gbó, ìsàlẹ̀ ògbó. Ó ti kẹ́ bí mo dẹ̀ ṣe wà wá rí pé mi ò tún ní tukutu, mi ò dẹ̀ já níjàkújà. Slow and steady wins the race.
Ohun tó fà á ni pé látìgbà tí bàbá Àṣàkẹ́ ti kú, n ò jẹ́ kẹ́ni kankan tún lásọ wò.
Ìdí náà nìyẹn tèmi náà ò ṣe wá já níjàkújà tí mi ò tún ní kùtùkù. Mo kàn ń ṣe kún pa pó sírírí sẹ̀rẹ̀rẹ̀ ni mò ń ṣe.
Ó ṣeun ọkọ mi.
Ah, mo máa gbádùn iṣẹ́ rẹ̀, ó ṣe.
Jẹ́ kí n wá máa lọ bí kí ni tó fẹ́ jẹ lálẹ́.
Tí n bá rí bí ẹran ìgbẹ́ àti àmàlà dúdú tó fẹ́lẹ́, torí èyí tí mo ti ṣe jáde sí àyàn tó ń lùlù ni.
Ẹran ìgbẹ́. Bẹ́ẹ̀ni, ẹ̀jẹ̀ ló ń lù bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ ló ń lò.
Ẹ ó yá, mo fẹ́ kọ́ ọ sọ́mọ́ mi kí n tó mọ̀ lọ.
Ó ṣe. Ìyẹn ló mọ̀ kéré jọ yá súnmọ́ mi.
Ó ṣeun ọkọ mi.
Gbági.
Jẹ́ mọ́ lọ.
Ó ṣe.
Ẹ ṣe gèlè mi kí n tó bọ́ta.
Àbí kí n tiẹ̀ bọ́ kí n bọ́ yẹ̀ wò díẹ̀.
Àánú ó ti dá bá wọn. Ọ ṣeun o.
Ọ̀dà. Ah, Ọlọ́ládé mi Àkàndé, ó ní kànkùnkàn ẹ̀yìn ẹ̀ gbà.
Ọlọ́ládé mi Àkàndé. Tíṣà wa nìyẹn ìwé làbí mi. Ó fọmọ lẹ́dúkéṣọ̀n tó yan kóró. Ẹ wá gba education tó yan kóró.
Ẹ ó tiẹ̀ dá.
Yes.
Ẹ àwọn Yorùbá sọ pé ẹni àwa lọ ọ̀nà làákù. Èmi ò ní fi tèmi ṣe bẹ́ẹ̀ o.
Kí ló dé?
Sọ́ọ́ni kẹ́sẹ̀ pé mi wá kẹ́kọ̀ọ́ o. Èmi wá bọ ọjà bó ṣe ń wò mí yìí ni o.
Speak in English.
I no speak in English.
Speak in English.
You speak vernacular.
Kí ló kàn tèmi àti ẹ?
Ìwọ torí ẹ̀kọ́ àjòjì. Wèrè tó gbé wá, wọ́n fi gba gbogbo àwọn ìyàwó tiwa.
Ẹ?
Àbí?
Yeah! Are you a vagabond?
Sọ́ọ́ni
If I catch you,
sọ́ọ́ni wèrè
I
lúwèrè dànù.
Sórí rẹ̀.
Orí, yeah, you're crazy, yeah.
Lọ́dọ̀ àwọn tani.
Ẹ gbà mí o. I'm sorry, sir. I'm sorry, sir. I'm sorry, sir. Yeah, ìdí mi, ìdí mi, ìdí mi, ìdí mi, ìdí mi o, yeah.
Dídí what is it?
Olórí burúkú ni bàtà yìí.
Yeah,
Ọlọ́run lọ́mọ bàtà bàtà
Bàtà lórí burúkú mi.
yeah.
bàtà báyìí à ń mú lọ lẹ́nu.
Ẹ gbà mí now. These people want to kill my life. They are after my destiny, please. Somebody help me. Somebody, somebody.
Kí ló dé?
Are you a vagabond?
Ẹsẹ̀ lè ṣe wá lé báyìí.
Ó rí bọ́ ni.
Ìwọ filẹ̀.
Yà fún olórí burúkú lẹ́yìn.
Olùsí. Ó ṣe dúró.
Ó ti yàrá.
Ó ṣe dúró.
Kí ni ìsìnwọ̀n ojú mi? Ó rí bàtà ń bọ̀.
Kí ni? Mi ò rí bọ́ o.
Àrírí kan jẹ Ààrẹ kankan jẹ́.
Wàá jèrè o.
Ààrẹ kankan jẹ́.
Olùsí ó lè jèrè.
Kí ló rí mú?
Ah, eléyìí gan jẹ́ ríran dára. Kí ni dé kiri bí wèrè? Wo já lọ. A tún padà wá. A tún padà wá. Sọlọ lórí burúkú ni ọ̀nì.
Sọ pé bí mo ti ń jà mo ti fọ́ lẹ́nu sá.
Ọfọ lẹ́nu. Èyí wá sọ sáà bẹ̀rẹ̀. Ṣé yóò ní? Ẹ yá máa lọ ní ọwọ́ àsọ̀rọ̀ rẹ̀. Ẹ gbígbàgbé ìfẹ́ ó dà kí n pè mí. Kọ́ a. Àná
Àjàdí.
ẹ pẹ̀lẹ́.
Àjàdí.
Ẹ a a ẹ pẹ̀lẹ́.
Àjàdí.
Ẹ
Ọmọ ìmọ̀ ọmọ ìjọyà ẹni tí mo rí lára rẹ lónìí o. Ọmọ ìjọlá ẹni tí mo rí lára rẹ o. Ṣé tí ó bá jẹ́ pé mo pàdé yín lọ́dọ̀ ẹ̀ àná mi? Àjàdí, n bá fi nǹkan sí ọmọkùnrin.
kí ló dé, kí ló ṣe fún yín ọ̀rẹ́ mi ni?
Ẹ torí pé mo rí papọ̀ náà ni ẹkùn sí lànà ìnìkan ìrànà fi. Ọmọ yìí ń kọjá àyè rẹ̀ lọ́dọ̀ mi. Mo sọ fún mo ní pé ọmọ mi yìí o, ìfẹ́ ròhun àti ẹ̀ papọ̀ mọ́. Níbo ni ìpàdé ọlọ́jẹ̀ òun àtàsínwín? Ọmọ mi kò kàwé, mo sì fẹ́ kó kà. Tíṣà wa wọ̀lú ń kọ́ àwọn èèyàn wẹ̀ ẹ́ dákun sọ́mọ́ sì ló ń fẹ́ kàwé. Fọmọ lọ́rùn lẹ̀ kò fọmọ lẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ó lè rí bẹ́ẹ̀ torí gbogbo òwe tóbìnrin bá kà náà ilé ọkọ náà sá ni ó fi gbé.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ̀ pé èèyàn ọ̀bá mọ̀ nǹkan tí ọmọ kà láyé, ayé asán ló wà. Èmi ọ̀kà, ọmọ mi sì gbọ́dọ̀ kà. Ṣé bí so ìyá ọ̀bárùn, ṣé tọmọ ò ní ta sánsán?
Ẹ tọmọ bá jẹyin tó bá lọ jẹyin òbu òun ò mọ̀ sọ káàkiri àgbáyé ni.
Ẹ mo fẹ́ kọ́ máa so lọ. Kí tù rẹ̀ ọmọ rùn, kí wáyé ọmọ mọ̀ wípé ọmọ mi o, òun ní fèbó. Kí ló dé wá ọkùnrin ojú rẹ̀ ò kúrò lẹ́yìn mi. Ó sì ń wo ọmọ ìmú ní sọ̀rọ̀. Wo bí tí ń jẹ yín.
Ẹ àna mi àna mi ẹ farabalẹ̀ sẹ́ẹ̀rì tọ̀dọ̀ mi di méjì lọ́dọ̀ yín àna lèmi jẹ́ sí yín la jẹ́ síra wa ọ̀rẹ́ lòun jẹ́ sí mi bígbà tó jẹ́ pé mo dàbí mi dùn máa ni.
Wo bí tí ń jẹ yín bí ń jẹ yín bí sọnù dì ó. Ẹ wo bí tí ń ṣe bí sọnù dì ó. Bàbá ní sọnù dì ó ní àmì sùkúrì ni mi ń pa ọ́ dànù o.
Ẹ àmì sukuri kó tó wá di pé ẹ bínú jìnnà kí ni tó ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣeun àná mi. Sáré bó ti wà yìí. Òun àtàwọn jàǹdùkú olòṣì kan wọ́n lọ dọ̀bù kúrọ̀sì tíṣà. Wọ́n sì ná tíṣà. Bóyá ni tíṣà ọgbọ̀mọ̀ ìpadà mọ́ báyìí.
Ẹ dóun nìkan bá wí àmọ́ pé bóyá àwọn àtàwọn èèyàn kan jọ lọ ẹ fi ẹlẹ́dàá àwọn ẹni ẹlẹ́ni lẹ̀.
Gbogbo àwọn tọ́jú ọlọ́ yìí máa ṣe nǹkan jọ́sẹ̀ èpè fún wọn ni.
Ẹ má tiẹ̀ já àní ẹja mọ́ lọ bẹ̀.
Ẹ jẹ́ yìí máa ṣe promo èpè fún wọn ni. Ìwọ àtàwọn tẹ́jọ́ lọ ọjà, ó lò sí gbogbo wọn. Wá gbọ́, látẹ̀ní lọ má dọ́dọ̀ ọmọ mi mọ́. Ṣé o ti gbọ́?
Ẹ wo bá mi, a kàn ń wí gbogbo bẹ́ẹ̀ náà ni. Ẹ mọ̀ sọ pé mo jẹ̀bi mọ̀ ránjú. Èmi rẹ̀ ti ń fẹ́ra wa láti bí ọdún 4 kó tó di pé tíṣà olórí burúkú dénú ìlú. Ó dénú ìlú tán lolólùfẹ́ mi ọ̀gbọ́ tèmi mọ́.
Àbí
Mo wá ní kó mú kan nú èmi àti tíṣà, ọwá lòun ó mú ìwé. Bó ṣe lọ mú ìwé tó lọ sọ́dọ̀ tíṣà nù. Máa wọ pé kí ni fi bojú tíṣà jẹ mo ṣe lọ bọ̀, èmi lè ṣe jàǹdùkú o. Lóòótọ́ ọmọ líle ni mí, àmọ́ èmi èso oníjàgídíjàgan.
bẹ́ẹ̀ ni bó ti jẹ́ nu
Ẹ̀ǹgbà torí ọmọ bá pé yóò mú ìwé, ọmọ tó lẹ́kọ̀ọ́ kà, tó níwèé kà, ìwé náà ni ó mú. Fífẹ́ tẹ̀sí ń fẹ́ra yín, fábálì ni.
fa kí ni jẹ́ bẹ́ẹ̀?
Fábálì, ẹnu lásán lẹ fi ń fẹ́ra yín. Tọ́rọ ọmọ tẹ̀ ń wò yìí, fẹ́ jìn ni.
Ẹ
Fẹ́ jìn.
lẹ́yìn tó ti fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Fẹ́.
Ẹ ok kí n má lọ bẹ̀.
Gbọ́ kí ló ṣe ń gbọ́ fẹ́nu fẹ́ra bí àbẹ̀bá ń gbọ́. Ẹ ní sùúrù.
Ẹ wò àná mi èmi ò lè fẹ́ kọ́ tanná fún yín. Só ti yé yín tí a mọ̀ pé mo lọ́ọ̀rẹ́ mi ni. Ẹ ìwọ̀nba tó sì sojú mi pé ọ̀rẹ́ mi dákun fún mi láyè o mo lálejò tèmi náà sì mọ̀ pé bí ọmọ ló jẹ́ sí mi torí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bó ṣe wà bẹ́ẹ̀ náà ṣe mọ̀ tó jẹ́ pé mò ń yẹra mi yẹra rárá tí bá sì kà ó sì lọ bí 144 something
Tí wọ́n sá ọmọ mi.
ní sísá ìgbà mi gan máa sára wọn lẹ́ẹ̀mẹ́fà pàdé.
Àsásùnkún ló máa jẹ́ o.
Ah eléyìí tó bá bẹ́kún wa eléyìí tó bá dẹ̀ bá gbẹngbẹ wa.
Ó dẹ̀ wá mẹ́.
Ah no mo lè tó síbi ojú window èmi lè máa mu ẹmu.
Jẹ́ ń ṣe interview fún náà.
Ok
Kọjú síbi. Wọ́n ń parọ́ ọmọ mo sì fẹ́ kọ́ já wọn rọ. Kí ló dé tó ń pò yìí bí iṣẹ́ àbábà? Ń gbọ́ ọ̀fà jìmọ̀.
A lè rí ó, a lè rí yú. Òwe ní ẹṣin ọ̀rọ̀. Ní kọ́rẹ́ńsì tí àwọn èèyàn sì ń pè ní Múrítàlá.
Ẹ gbà mí, kí ni mò ń wí, kí ni ń wí? Ọ̀gbọ́ Yorùbá mi ni. Sọ ọ̀fà jìmọ̀.
Mo dúpẹ́ pé látìgbà tí mo ti bọ́ ọmọ kékeré ni wọ́n ti jù sí pólì.
Ẹ gbà mí, ẹ wò bí tí ń ṣe bí àǹtí Ìdòwú sórí rẹ̀ wá pé mọ́ ni. Àbẹ́ wà gbà mí, sí à ń pààrọ̀ ọmọ yìí fún mi ni.
ẹ kò ṣe pápá rẹ̀. Ah ẹ̀hẹ́ ok ó ti yé mi.
Ẹni sùúrù ẹja ṣe báyìí. Kọ́rọ̀ lè níyànjú, bókù ọ̀bá jìn láìkó. Ṣé bí wọ́n lọ́kọ ẹ̀?
Ẹ
Mo fẹ́ mọ̀ tó bá jẹ́ pé ẹ ti sára yín rí.
Kí n sì mọ iye gbà tó bá wá gba kí n fà á lé ọ lọ́wọ́ tó yóò sá padà lọ́kọ náà ni ẹ sì mọ̀ bẹ́ẹ̀ ti jọ ọmọ bá ìrìn àjò ayé yín lọ láti sìn.
Èmi tẹ̀ ti wà láàrin wọn.
Ó ti wà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dá àárín ó ṣe wọn láàrin. Ó ṣe bó ṣe ṣe fún mi Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún mi.
Ọlọ́run ò ní yà wá.
Ìyàwó mi mo sì fẹ́ràn rẹ̀ dénú.
Ẹ o ṣé o ti sá ni mò ń sọ.
Lápá ìmọye gbà.
Ó lè kà á mọ́.
Ọ̀pọ̀ ìmọye gbà ní ilé kà á mọ́.
Bàbá sì bàbá wọdún lè bí gan. Ẹ̀yin náà ẹ wá lọ wò. Àìmọ̀ ìgbà tí gbàgbé kíní kọ́mù rẹ̀ síbí tí máa ń padà wá.
Eégún burúkú bẹ lára wọn yóò. Ọ̀rẹ́ inú tí ẹ náà nù ọmọ kàtá. Ẹ wá rí ẹ o ṣe ẹ kò sí
Ẹ má tó fún wa lówó àwa ló yẹ ká fànà lówó.
Ṣé ò ní jẹ́? Máa sá ọkọ̀ nínú iye. Máa sá ọkọ̀ nínú iye. Ọ̀yá má bọ̀, má bọ̀ báyìí, má bọ̀ báyìí, má bọ̀ mí, má bọ̀ mí. Ṣé ò ní já? Ìwọ ẹ má dúró. Máa sá ọ lọ́nà tí ò ní yé.
Ọlọ́run, bírò wàhálà wo mo kóra mi sí báyìí torí Ọlọ́run. Ó ga o, ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tí a kò lè. Ọlọ́run ṣàánú. Ṣé kìí ṣe pé nǹkan tí mo mọ̀ ọ́ jẹ báyìí ló máa kó bá mi? Nínú tí mo ti rọra ń gbádùn ara mi lọ́wọ́lọ́wọ́ tó ti yìnbọn. Níbi tí mo ti rọra ń ṣègbádùn mi ṣúkẹ́ṣúkẹ́, Ọlọ́run ṣàánú. Ọlọ́run ṣàánú o. Ta ni mo mọ̀ tó yìnbọn? Ta ni mo mọ̀ tó yìnbọn? Ta ni mo mọ̀ tó yìnbọn? Ta ni mo mọ̀ tó fẹ́ yìnbọn fún? Ọlọ́run ṣàánú. Ọlọ́ládé mi Àkàndé oníkànkúkan. Ó dà pé ó ti fẹ́ kan nǹkan tó máa pín in pa báyìí. Bí irú wàhálà ò lè lè bá àwọn olóyìnbọn fún? Eléyìí dẹ́rù bà mí. Ẹ̀rù bà mí o. Ibo ní kí n lọ náà? Ọlọ́run gbà mí o, gbà mí nígbà ṣòro, gbà mí nígbà ṣòro, gbà mí. Mi ò tún ṣerú ẹ̀ mọ́ láyé. Kí n yà sí ìbọn, ìbọn níbo, ìbọn níbo, ìbọn níbo.
Àṣàkẹ́, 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 wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà náà ti dé o. Wọ́n mọ̀ sọ pé wọ́n ti yìnbọn fọ́lùkọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Màmá, nǹkan tí mo gbọ́ ni pé wọ́n ti yìnbọn fọ́lùkọ́.
Òun àti ta ni ta ló jọ ń jà?
Mi mọ̀ màmá, mi mọ̀ kó tí mo mọ̀, mo kàn gbọ́ pé wọ́n yìnbọn fún ni o.
Ìkúnlẹ̀ abiyamọ, ọmọ ọlọ́mọ kò níyà kò ní bàbá nínú ìlú yìí, ọmọ àtọ̀hún rí wa. Ẹ̀yin bọ̀ gangan náà wọ́n sọ pé ó wà báyìí.
Màmá mi mọ̀, mi mọ̀, mi mọ̀ nínú.
Ó yẹ kó mọ̀ kó tó wá. Kọ́ wa. Ẹ jẹ́ tètè mọ́ lọ, ẹ jẹ́ àmọ́ owó olùkọ́ lọ. Àṣàkẹ́, Àṣàkẹ́, ó ṣáájú ni olùkọ́ ṣèyàn. Ẹlẹ́dàá mi o.
Ọlọ́ládé mi Àkàndé. Ìlú yìí ó dàbí ẹni pé mo ti ń cast o. Á dá kí n tètè kúrò kó tó di pé wọ́n máa ṣe mí ní nǹkan tí ò dáa o. Ẹ gbọ́ná, gbogbo wa tá a wà nínú ilé ayé la máa ń lọ láti ìlú kan bọ́ sí ìlú mìíràn. Àwọn mìíràn á kórè wọnú ìlú tí wọ́n bá lọ. Bẹ́ẹ̀ ni àwa kan, bàbá ńlá alágbàkó ni wá. Béèyàn bá kó wa, ó ṣìnà. Èyí tí mo wá ṣe nínú ìlú yìí ó tó kí n wá máa lọ kí wọ́n tó ṣe mí ní nǹkan tí ò dáa o. Mo ní láti kúrò kíákíákíá. Ẹ ṣe bí káàkiri káàkiri náà kúkú ní ìrìn àjò tèmi ní ìlú tí mo ti kúrò kí n tó wá síbi. Ṣebí fọ́màtà àfà ni mò ń lò níbẹ̀. Mo dẹ̀ tẹ́ra mi lọ́rùn dáadáa. Ní ìlú ibi tí mo wà yìí náà, olùkọ́ ni gbogbo wọn mọ̀ mí sí. Ọlọ́ládé mi Àkàndé oníkànkùnkùn. Iṣẹ́ Olúwa yá nílùú ibòmí kí n wá lọ máa gbà pátá nídìí gbogbo wọn. Ọlọ́ládé. Hallelujah, hallelujah, hallelujah. Iye, iye, iye.
Mo ti yè Ọlọ́ládé.
Kẹ́tùyàyà bí ìranú ṣúgà o. Ẹ mọ̀ mọ̀ yín wá.
Iṣẹ́ yá.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n.
O ṣeun.
Tíṣà wa nìyẹn, ìwé làbí
Ẹ wá ní pẹ̀lú ìbọn tó bá yín lẹ́sẹ̀ yìí, 50,000 ní balẹ̀ fún yín. Ọlọ́run mọ̀ já sí rìn.
Bá mi àmì ẹ̀ pọ̀.
Gbogbo àmì náà kọ́ ló èèyàn tó gbúdọ̀ máa ṣe. Ìgbà mi wà èèyàn máa sì rìn, èèyàn máa jẹgba. Ìgbà mi wà èèyàn máa sì rìn, èèyàn máa bọ́ sówó rire. Ó lé ló délẹ̀ yìí. Àṣìrìn ẹlòmíín bígbà tọ́lọ́run fẹ́ fi sóríire fún ni. Bó lè yóò ṣe wo ìbọn sùsùsù téèyàn sì yìn fún ọmọlàkejì rẹ̀. Ọlọ́run ló ní kí baálẹ̀ jẹ́yàn dáadáa. Nǹkan tẹ́mi tẹ̀síwájú pé àwọn irú àwọn tó yìn yín bọ̀n àmọ́ wọn. Torí tá a bá mọ̀ wọn, opportunity lọ́lọ́run fẹ́ ṣe fún ìdílé wa yìí o. Gbígbà tọ́lọ́run kàn fẹ́ mọ̀mọ́ yọ̀ ìdílé wa nú yà ni. Torí èèyàn tí wọ́n fi lè yìn bọ̀n lẹ́sẹ̀ ń bí tí baálẹ̀ fún yín ní 50,000. Ẹ̀yìn kan máa jìn pé wọ́n kàn yín ẹsẹ̀ kejì 100,000 ni. Tọ́ bá yín apá ilé 50, ó di 150. Tọ́ bá yín eléyìí àti wà ní 200. Tọ́ bá yín láyà àti lọ bí two. Tọ́ bá máa fi yín, tọ́ bá yín àyà yín ti bí méjèèjì, kò sí nǹkan tí wọ́n bá yìn lára yín táwọn balẹ̀ tán fún wa, a gbọ́dọ̀ wà 1 million.
Ó ṣe ní ìfẹ́ mi lẹ̀ fún ìdílé ẹni ibi. Kí ló máa ń ṣe ọ̀nà tó máa sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè?
Kí lẹ rí?
Mo ní o máa bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí mi ò bọ́ sí i. O ní kí n tún máa lọ bẹ̀ kán máa yìnbọn mi ń bọ̀ lójoojúmọ́.
Ẹ ìbọn náà yìí ṣe bẹ́sẹ̀ lẹ́kẹ́lẹ̀ yìí 50,000. Tọ́ bá wá yìnbọn fún yín, eléyìí tó bá bá yín lápá àbẹ́yìí tó bá yín lọ́rùn, sẹ́mọ̀ ẹ lè kú náà. Gbogbo bí tọ́ bá ti yìnbọn fún yín tá à ń gba 50,000, ìdílé wa náà ò fi dìde ni.
Ó da ọ̀bẹ mi bá bọ́ta ní ọ̀nà owó ọ̀hún.
Ẹ di lẹ́jẹ̀ndì ẹbí wa ni. Lẹ́jẹ̀ndì ẹbí wa ni yín. Ṣé bí àwọn ọmọ wọn ní Jésù gan fi ẹ̀mí ààrẹ lẹ̀ fún àwọn ọmọ aráyé. Tẹ́ bá fi ẹ̀mí yín lẹ̀ fún ìdílé wa, gbogbo ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Èmi ò mú bọ̀dá ni, n bá tún yín ẹsẹ̀ kejì má máa rù yín lọ lé balẹ̀ ni. Tẹ́ gbígbà tẹ́yìn náà tẹ́ ṣe sacrifice àbí tẹ́ fẹ̀mí yín lẹ̀ fún ìdílé wa ni. Tán yìn yín, tán yìn, àgàgà kan wá lọ pa yín. Tán bá pa yín, a gbọ́dọ̀ wà bí 100 million. Torí ẹ̀mí yín gangan ẹsẹ̀ ẹyọ kan ọta ẹyọ kan.
Wo ṣó tí ẹ rí gbogbo ẹjọ́ bú tó ń ro òun kò bá mi. Èmi ṣáà mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó yìnbọn fún mi àtàwọn tó ń mọ̀ ń pa rẹ̀, èmi mọ̀ pé ikú gbóná lajá kú.
Ẹ̀ẹ́dúrà ẹ̀dúrà ẹ̀dúrà, ewo lè pè ẹni tó yìnbọn lẹ máa ṣépè fún. Èwo ni àtàwọn tí wọ́n jọ wà. Sẹ́yìn ọmọ pé ìgbà míì wọ́n máa gba ẹlòmíì nímọ̀ràn, ó lè jẹ́ ọ̀tọ̀ nímọ̀ràn tán gbà, ọ̀tọ̀ ní tó máa ṣe. Àwọn kan ní ó gbà yẹn nímọ̀ràn pé kó yìnbọn, ọ̀tọ̀ ní ibi tó yìnbọn lọ. Ó lè tún wá jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tán ní kó yìnbọn fún, ọ̀tọ̀ lẹ́ni tó yìnbọn fún. Ẹ mọ̀ ṣe pé fún onímọ̀ràn, ẹni tó yìnbọn ní kẹjá mójútó. Àṣà lè ṣe end of leg fẹ́yìn nígbà tí èsì SARS ló yìnbọn mọ́ yín. Wọ́n kàn gbẹ lómi nímọ̀ràn pé ẹ yìnbọn sọ̀kan o. Èmi mọ̀ bí bọ́sẹ̀ máa kọ́ fún mẹ́lòmí lọ́wọ́ láì jẹ́ pé bóyá ẹ̀mú kan ńgbà tẹ́ fẹ́ yìn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, wọ́n sà ti yọ. Ẹ̀yin bò lẹ́yìn wá kó wàsó sí.
Wàásù èwo? Ṣé wàásù ọdún fa?
Tọdún fakọ̀ tèbúté mẹ́ta ni. Àní 50,000 owó tí baálẹ̀ fún yín ni mò ń sọ.
Ẹ kí ló fi yùn ṣe?
Tí n fi sí báwo? 50-50 ni, ẹ̀yin ò mú 25, èmi náà mú 25.
O ò níbọn, o ò lọ́bẹ, àbá àké kó wá pa mí, kó wá kó lápò mi.
Láì sókòkò. Àǹtí, báwo lè ṣe ṣe báyìí nísìn? Ṣé fẹ́ dájọ́ owó yìí ni 50,000 láì gbé láì fà?
Gbogbo yìí ò le, ṣèbí wọn náà lẹ́sẹ̀ lọ gbẹ́sẹ̀ tiẹ̀ lọ́hùn lẹ́ẹ̀kan fún wọn bọ̀m̀bẹ̀.
Ọ̀dà ẹ yọ 5, ẹ̀yẹn mú 30 torí pé ẹ̀yin nìbọn bá kémi mú 20.
Wo ṣíṣì rágbà, ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ mi.
Sísì rágbá, èmi ò lè rí nǹkan kan gbà. Ẹ jọ sport wo gangan náà ti yìnbọn fún yín náà? Torí gbogbo nǹkan táyìn pọ́nlé, mo lè lọ, mo lè ní kọ́ máa yìnbọn fún mi.
Má pè mí lẹ́mìí à.
Kí n má pè yín lẹ́mìí, kí n má pè yín lẹ́mìí. Ṣebí ẹ̀yin lẹ́yìn gbẹ́sẹ̀ sà ẹsẹ̀ méjèèjì, mo mọ̀ pé tọ́ bá yín lè, tọ́ bá yín lè, mo sì máa gbọ́ 100.
Lọ bèrè lọ́wọ́ baálẹ̀.
Wọ́n á yin apá ilé, wọ́n á yin apá ilé, mo ti wà bí 200.
Òkè wọn ò fún ọ lórí náà.
Máa lọ akoto. So ti yé yín. Ẹ torí mi mọ̀ tẹ́ ń gbé tẹ́ mi. Ọlọ́run fi ń ṣe gàrí tíra ẹbí, ẹ sì fẹ́ máa yẹra yín lẹ̀. Ẹgbẹ́sẹ̀ kejì lẹ̀ kan yìnbọn sí 100 ní alẹ́ jọ pé wàásù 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 ló wà lẹ́sìn. Ẹ fún mi 25, ẹ̀yin nìkan ẹ dàyà dé.
Àní ò lè ṣèbẹ́sẹ̀ tiẹ̀ náà nù lọ gbélé.
Mi ò lè rí.
Níbo?
Ọlá ẹpẹ́ yìí ń jẹ̀rora, ẹ mú 30, ẹ fi mi 20.
Rágbà ṣíṣì ò lè rí bí.
Ẹ má wọ̀, wọ́n yìí máa pa yín lásì.
Ìwọ náà máa pa olórí ibú ọmọ ọmọkọ́mọ.
Àṣàkẹ́. Àṣàkẹ́.
Ìyá Àṣàkẹ́.
Ah! Ó yá wá síra kó tètè wá gba ọ̀dọ̀ olùkọ́ lọ. Kó bá mi gbóúnjẹ yìí fún un, kó tún wá bá mi béèrè pé bó o làlàáfíà ara rẹ̀. Ó yá gbà lọ́wọ́ mi. Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ìyá Àṣàkẹ́, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín?
Kò sẹ́sẹ̀ ń bẹ ọkọ mi.
Kí ni dé tẹ̀ ń dara yín láàmú lórí ọ̀rọ̀ olùkọ́? Bẹ́ẹ̀ náà lẹ̀ ń wẹ̀. Tẹ fẹ́ lè jáde tọ̀sẹ̀tọ̀sẹ̀ nígbà tí Fàlí wá sọ fún wa lẹ́ẹ̀kan pé wọ́n yin olùkọ́ níbọn. Ṣé ò sí?
Àṣàkẹ́, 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 má máa yabara mú oore jẹ. Má máa dàbí ẹni tí ò mọ oore Ọlọ́run o. Abiyamọ lèmi o. Ó sì yẹ kábíyamọ gidi sí mo ṣe sí. Ṣé bí èèyàn kan náà ló bólùkọ́? Ìyá rẹ̀ ò sì sí nítòsí bí. Awò, ṣé bólùkọ́ yìí náà ló ń bá mi kọ́ ọ níwèé? Tó bá yá tó mọ̀wé, tó ń bá àwọn èèbó aláwọ̀ funfun, tó ń bá wọn jẹ, tó ń bá wọn mu, ọmọ ní rántí olùkọ́ mọ́. Ẹ́ ó wá yẹ ká wá folóore wálẹ̀ lásìkò tó nídìí ìrànlọ́wọ́ wa. Àṣàkẹ́, oore ni o, abiyamọ gidi sì ni mí o. Kò tún ẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ gan tí ń bá mú olùkọ́ gẹ́gẹ́ bí ọmọ inú mi. Abẹ́sẹ̀ ń bẹ̀ ń bẹ̀ ni.
Kò sẹ́sẹ̀ ń bẹ̀.
Ẹhẹ́n, ọ̀kàrẹ̀ ọkọ mi, ó yá síra lọ. Ó yá síra kó tètè lọ ọkọ mi. Ọ̀kàrẹ̀ tó bá ń béèrè àlàáfíà rẹ̀ dáadáa o. Mọ̀ pẹ́ o. Mọ̀ pẹ́ o, Àṣàkẹ́.
Olùkọ́.
Akẹ́kọ̀ọ́.
Ìyá mi ní gbóúnjẹ wá fún yín wípé àwọn gbọ́ pé ìbọn bá yín. Wọ́n sì ní irú àwọn oúnjẹ tẹ́ mọ̀ jẹ tára yín ò mọ̀ yá gágá rẹ̀.
Ìbọn bàtà ni èmi. Ìbọn ò lè bá rò èmi láíláí. Kókókó báyìí lára ọ̀tá tèmi ń le. Ìbọn ò lè bá mi.
Àmì àṣẹ.
That's good.
Ẹ jẹ́.
Àṣàkẹ́ Ṣàkẹ́.
Olùkọ́ ní ayé mọ̀ ṣe báyìí.
Má lera fún mi Àṣàkẹ́.
Stop it.
Stop kí ni?
Stop it, stop it.
Kí ló ń ṣe ẹ́ náà Àṣàkẹ́? Gbé kíní yìí wá.
Olùkọ́.
Àṣàkẹ́ kíní dé.
Ẹ sẹ́yìn ò mọ̀ pé bọ́kùnrin bá súnmọ́ yàn náà, ìmọ̀ ń fàtọ̀ sí ni.
Stop that! Kí ló ń ṣe? Kí ló ń sọ yìí? Ìwọ ò mọ̀ pé yẹn gan ló máa ń jẹ́ kí iṣẹ́ dùn, ló máa ń jẹ́ kó kanlẹ̀ dáadáa. Ṣọ́ọ́dí bó ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn tó ṣe báyìí, òun gangan ló ń pè ní kíni? Discomoro. Sọ bẹ́ẹ̀.
It's good on.
Isgodoro kọ́ Discomoro.
It's good on.
Discomoro. Discomoro. Àṣàkẹ́ Ṣàkẹ́ Discomoro. Discomoro Àṣàkẹ́. Discomoro. Àṣàkẹ́ kò tiẹ̀ wọ pátá ìwọ gan o ti múra mi lẹ́ẹ̀kan.
Pé n fẹ́ máa wọ pátá tí bá wà yàn.
Ṣé lóòótọ́? Discomoro Àṣàkẹ́.
Ni ó fọ́
Asunle, this is an extremely disgraceful situation.
tegun-tegun ni ó wò.
Bẹ́ẹ̀ni,
Kí ló ń sọ bẹ́ẹ̀ ni fún ṣé nǹkan tí mo sọ ṣó yé ẹni?
mò ń kí yín lẹ́yìn náà ni.
Má kí mi ní kùkìkì. Oyún tó wà nínú ẹ̀ yìí, oyún ẹ̀sín ni.
Ẹ̀sìn òun gan-an ni ìfẹ́ ṣe o. Èmi Àsùnlé tó gbóge tó gbafẹ́ tí ò gbọ́ pa. Àti wá ṣe é gbọ́ sétí pé mi wá lọ lóyún ẹ̀sìn kan. Ìyá Rúkà àti ìyá Ṣáìdà wọ́n mọ̀ fi mí ṣẹlẹ́yà. Kí ni ìgbúdọ̀ lọ ni o.
Kí pàtó ò gbọ́ yẹn kó má wàá dípò mọ́ ọ lọ́wọ́, ó yá gbà kí ni kò dá jẹ pápápá. Èmi náà ti wá òkun péjì gbà á kó o dààmú sẹ́ ẹ̀.
Kíní
Sáré dàjẹ́.
sọ dá yín lójú pé yóò sì fọ́ dànù.
Wo ó dá mi lójú mo lè fògùn ẹ̀ gbárí. Dààmú kíákíá.
Sọ mò ń dáyà já mi.
Iṣẹ́ lórí yẹn. Iṣẹ́ lórí yẹn ṣe kìíní kíákíá. Ṣe kíákíá.
Kí n mú.
Mú wàá tọ̀ mọ́tọ̀. Oyún ẹ̀ sí níbo. Inú ṣáláńgá ló ń lọ straight. Má bínú jẹ́, má bínú jẹ́, má bínú jẹ́, rọ́jú kó o mú tán. Rọ́jú kó o mú, rọ́jú kó o mú. Ó ń ṣẹ́ bí pé o fẹ́ bì. Mọ́bì, mọ́bì.
Tó bá délé.
Kìíní ìkorò. Ó korò. Kí ni ń dà? Tí òun náà ló tún tó ń rọ̀jò mánà látọ̀run ni.
Irú omi wo ló wá ń dùn mọ́ mi lẹ́nu látòkè?
Ẹ ìtọ̀ kọ́lẹ́rà mi ni. Ẹ ìtọ̀ kọ́lẹ́rà mi. Asúlé. Asúlé. Ìwọ wá gbà kí olùkọ́ kí wọ́n sùn léwọ̀ tó fi doyún. Ẹ wá ń da nǹkan mu.
Àjàdí.
Ẹ.
Ó wà nǹkan ìtọ̀ kọ́lẹ́rà látòrí igi nígbà tí Yorùbá ń rọ̀jò mánà látọ̀run.
Ah.
Ẹ gbogbo látọ̀run tó fẹ́ sẹ́yìn.
DJ Mania.
Àbí tọ̀ kọ́lẹ́rà.
Ọgbẹnu sí máìkì oní òsè oyún inú ẹ̀ dànù. Ẹ arákùnrin mi. Ok.
I am not. I'm a teacher.
Mr. Tisa, má bínú Idris Abdulkareem. Ìyà tó jẹ tí n bá dé báyìí, tí n bá bọ́lẹ̀ báyìí. Ṣé pa lòun lòun ò gbọ́?
Wọ́n ń pariwo kiri ká.
Máa nà ẹ́, máa kàn wo ìwọ dúró dè mí.
Kí ló fẹ́ ṣe? You can do but nothing.
Kò jẹ́ kí gbádùn gbogbo.
You can do but nothing. Ṣó lè jà? Ó lè jà. Kí ló fẹ́ ṣe? Olúwa lolùṣọ́ àgùntàn mi o, èmi kì yóò ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn.
Ọmọ tó bá lọ ṣe kiri bàlàbàlà níwájú tíṣà wa. Kẹlẹ́gbẹ́ kẹlẹ́gbẹ́ o. Tegun-tegun ni ó fọ́.
Ọlọ́lá kiri. Tí mo ṣe ní ilé ti tó ọ. Tó. Òjò ẹ̀sìn tó ṣù yìí kò gbọ́dọ̀ rọ̀ bá mi. Kò gbọ́dọ̀ rọ̀ bá mi Ọlọ́ládé mi Àkàndé. Lọ́yà. Oníbodè akọ̀wé.
Ọlọ́ládé mi Àkàndé tíṣà wa nìyẹn. Ṣẹ̀ṣẹ̀ ni ká ní kọ́mọ kó lọ kàwé o. Ṣẹ̀ṣẹ̀ ni kọ́kọ́ mọ lẹ́dúkéṣọ̀n tó yàn kúrò.
Ìwọ ọmọ ẹ̀, ìwọ ọmọ ẹ̀, ó dé jẹ́ kí n fẹ̀dọ̀ lórí ọ̀rọ̀.
Ojú ṣe bímọ wà ẹ̀dá o.
Kí ló dé tó ń fòrò ẹ̀mí mi? Kí ni mo rà ń gbà ẹ́?
Ọlọ́ládé Àkàndé.
Tèmi wà lára mi tó ń bá mi yọ̀, Àṣàkẹ́. Tèmi wà lára mi ò tí mi ò lè sọ fẹ́ dá láyé kankan. Ah, Àṣàkẹ́ ò ti pa mí. Ó ti tú mi láṣọ síta. Ó wá wò ṣùnṣùn nínú gbogbo àbáyé, ó wá rẹ̀ ni lóyún fún wájú olùkọ́. Kí ló dé?
Mọ́ mi.
Ẹ já fi tèmi lẹ̀ o, tí ẹni kò jẹ́ arán o.
Àṣàkẹ́, tèmi ti bá mi. Àṣàkẹ́. Àṣàkẹ́, ẹgbọ́n ṣe ló tọ́ ni. Ó ní olùkọ́ ti sá lọ. Ah! Tèmi bá mi o, tèmi bá mi o, kí ni mo fẹ́ sọ fún dáàdì mi?
Olùkọ́ ti sá lọ.
Ayé ọ̀tá mi ti ta, tèmi ti bàjẹ́ o.
Olùkọ́ ti sá lọ.
Kí ni ìwọ tó wá ṣe ń bí? Ṣé wọ́n yóò wá ń bí ni?
Mi ìwọ yóò ìjà rẹ̀ kálukú ọ́fíìsì ẹ̀ lára tèmi náà wà lára mi.
Kí ló wá ṣe? Àbí ìwọ náà lóyún fọ́lùkọ́?
Èmi náà ti lóyún fólùkọ́.
Tèmi ti ta, tèmi ti bá mi o.
Mo fún lẹ́sẹ̀ mo ní kó máa fi sá ọmọ mi ni. Ń sá wẹ́rẹ́wẹ́rẹ́ ní tí ò ní là.
Kí ló dé, kí ló tún ṣẹlẹ̀?
Ẹ dákun ẹ dúró. Ẹ dákun ẹ dúró ní àyìn. Ẹ dúró. Ẹ jọ ẹ dákun torí Ọlọ́run á sì tù. Ṣé ẹ rí wèrè tí ń gbénu ilé ẹ̀ bá ń pè jáde? Àbó mo rò pé òrìrè ò pé. Sọ́sọ́ mi kó tó lóyún fún yàn. Ẹ́ ọ wá ní mo pe bàbá ọmọ rẹ̀ ń wèrè, bàbá ọmọ òsì wo. Ẹ dákun ẹ̀yin olùkọ́ tí ń gbé àyìn kí ni jalajala orí ibú tí ń jà máa dàdànù. Mo fún un nílẹ̀ o. Ọwọ́ á mú ọmọ mi ó kì mọ́lẹ̀ ó fún un lóyún. Ṣé mo ní ọ̀fọ̀ ọmọ mi lóyún?
Ìwọ náà lóyún.
Olùkọ́ fún ẹ lóyún.
Olóyún fólùkọ́.
Ah! Dádì, ẹ wo àwọn mẹ́ta tá dúró yìí. Olùkọ́ ló fún wa lóyún o, tí wọ́n ti bá wa.
Ayọ̀mí, Ayọ̀mí ló fún yín lóyún.
Àbórí tí ò pé ni wọ́n ló fáwọn mẹ́tẹ̀ẹ̀ta lóyún òun pè láyọ̀ tiẹ̀. Sọ́mọ̀ páyọ̀ ti di promo ni. Ń fún ayọ̀ káàkiri. Ó ti fún gbogbo yín lóyún báyìí mẹ́tẹ̀ẹ̀ta.
Onísun ẹ̀jẹ̀ ìwọ náà lóyún.
Ẹ mọ tó ṣẹlẹ̀. Ṣé ẹ̀fọ́ àpò náà ló wú yín lórí ni gbogbo yín fi ń gbára lẹ̀ báyìí?
Dábìdì mi débi báyìí ọlọ́wọ́.
Ẹ̀yin àgbà bọ̀, ẹ̀yin àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Orí ọmọ tó ti wá ń wọ ìkìláàsì sí.
Eléyìí tẹ̀ ti wọ́ orí nǹkan ti ṣe mí.
Ọ̀sà lọ.
Mẹ́wàá ṣe mí o bàbá.
Nǹkan sẹ́yìn.
Mi ò lè sọ̀rọ̀ níṣojú ọmọ mi ni o. Olùkọ́ fẹ́mi náà lóyún.
Ẹ tí wọ́n menopause. Ẹ wọ́n menopause.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Olùkọ́ fún yín ní oyún.
Bẹ́ẹ̀ sì tó yẹ sì gbà lọ́wọ́ ọmọ ọwọ́ ọmọ inú yín.
Mi ò mọ̀ pé ó máa tó bẹ́ẹ̀.
Ayọ̀ mi ti kó bá mi.
Ọmọ olùkọ́ yìí bà nǹkan jẹ́ o, olùkọ́ yìí bà nǹkan jẹ́ o. Ọlọ́run àṣírí ó sì tún pọ̀ tí ó tú o. Ẹ̀yin tó ti sánú ìlú yìí sí pa o, báṣírí ó sì máa túlẹ̀ kọ́ ó tiẹ̀ dá bó ti sá lọ. Kálukú ọmọ lọ ránjú ara tiẹ̀. Sórí tiẹ̀, sórí tiẹ̀, àdá ni màá bẹ̀ fi yọ̀ ǹsọ́lé. Èmi ni màá sọ fúrẹ́sàn ẹ̀fọn. Mo ní kò sọ.
Sáwà dáràn báyìí. Àṣebólùkọ́ ṣe ń ṣe fún mi ló ṣe ń ṣe fẹ́yìn tó kù. Kò sí ẹsẹ̀ tó sọ fúnra wọn nú gbogbo wa. Sórí bí mo ṣe wà yìí, mo sá kúrò nílé ni o. Bàbá Àṣàkẹ́ ò gbọ́dọ̀ rí mi mú. Bọ́bá lè ra mú pẹ́rẹ́, Ọlọ́run má jẹ́ ń gbọ̀nà ọ̀run lọ, àdá ló fi ń lé mi kiri. Àsùnlé, mo sì gbọ́ tiẹ̀ nù. Gbogbo iná la tún gbọ́ nù lò ó. Bájáde ń sọ kiri pé ó fún ọ náà lóyún, ó dẹ̀ ti fún ẹ ní nǹkan mu. Sọ̀rọ̀ Àsùnlé.
Inú mò ń ro mí.
Kí ni ronú?
Ewu tí nǹkan kan bá ṣe mí, olùkọ́ni ni ẹ mú o.
Má sọ bẹ́ẹ̀.
Olùkọ́ni ló fún mi ní nǹkan tí mo mú.
Yé.
Inú mọ̀ já mi jẹ.
Àsùnlé má ṣe báyìí.
Olùkọ́ni kò ní dá fún ọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kò ní yí olù. Yá!
Àsùnlé, báwo ni ṣe ń ṣe ọ́?
Orí mi kò máa ní dá fún olùkọ́ni o.
Báwo ni ṣe ń ṣe ọ́? Àṣẹ,
Kò ní yí olùkọ́ni o.
àṣẹ,
Tọ́lọ́rọ̀ bá ní ó dáa fún alálẹ́ òní jẹ́ o. Yá!
àṣẹ.
Yá!
Méjì mi ò ní sinmi.
Yé!
Má bínú, pẹ̀lẹ́.
Orí mi.
Báwo ni ṣe ń ṣe ọ́? Ṣé kí n gbé pọ̀ wá?
Ikùn mò ń ro mí.
Epo. Tálọ̀!
Yé! Yé! Inú mi jẹ́ mi jẹ́.
Àsùnlé má ṣe báyìí, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi. Àsùnlé mi nìkan ló máa kú ó.
Yé!
Ìkòkò ò máa gbọ́dọ̀ sí ẹ, ìkòkò ò gbọ́dọ̀ sí Àsùnlé ọ̀rẹ́ mi.
Yé! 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 Yé!
Aráalé bá ń gbé pọ̀ o, inú rọ̀rẹ́ mi.
Tíṣà wa nìyẹn ìwé làbí.
Ará àdúgbò ẹ gbà mí o!
Ó fọmọ lẹ́dúkéṣọ̀n tó yàn kóró.
Àsùnlé! Yéé! Olùkọ́ bá yẹ wá jẹ́ o!
Ẹ wá gbẹ́dúkéṣọ̀n tó yàn kóró.
Ìyá mi, ẹ mọ̀ ṣé mo mọ̀ dúpẹ́. Àṣọ Ọlọ́run ló ní kí n gbọ́ sí yín lẹ́nu jọ́ kínní àná. Tẹ́ ní kí n mọ̀ lọ́dọ̀ olùkọ́ lọ kẹ́kọ̀ọ́. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà mo gbọ́ gbogbo àwọn ọmọ tán lólùkọ́ fún lóyún nílùú yìí. Pàlàyà mi já ìyá mi.
Nígbà yarí sì sọ fún mi, aya tèmi náà já ju bó ṣe rò lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo bá ẹ sọ́njọ́ kìíní àná ò gbọ́.
Bẹ́ẹ̀ni ìyá mi.
Sórí ọmọ tá a bá ti ń bá wí tó bá wà rìn, ó ṣetán àti parun ni Ọlọ́run ní jẹ́ ó parun.
Àmín, àmín.
Sórí ohun tí mo rí ń bí mo jókòó sí. Ìwọ tó wà lórí òkè 15, ó lè rí, ó lè rí.
Bẹ́ẹ̀ni ìyá mi. Bẹ́ẹ̀ni ìyá mi.
Tèmi dẹ̀ yé mi, ohun tí mò ń sọ yé mi.
Bẹ́ẹ̀ni ìyá mi. Ẹ má bínú ìyá mi.
Ọmọ gbọ́ràn sí ẹ lẹ́nu, ọmọ gbọ́ràn sí ẹ lẹ́nu.
Àmín, àmín Ọlọ́run. Àmín, àmín.
Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ ọ̀sìn tó jẹ́ pé nǹkan tẹ́gbẹ́ mi bá ń ṣe ni mo fẹ́ ṣe lẹ máa máa wá kiri. Ẹ̀yin àtúbọ̀tán ẹ̀ ò dáa. Gẹ́gẹ́ bí ìyá ẹ̀, mi ò lè rí gbóńlẹ̀ kí ní ọ̀nà rẹ kó máa gbabẹ̀ lọ. Ohun tó dáa ni mo fẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni ìyá mi. Bẹ́ẹ̀ni ìyá mi.
Ìwọ náà ohun tó dáa wàá fẹ́ fáwọn ọmọ ẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ pé o gbọ́ sí mi lẹ́nu lẹ́ẹ̀kan sí. Pẹ̀lẹ́ ọkọ mi. Àmì o, àmì o, àmì ọmọ á gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, o ṣé ọkọ mi.
Kára ó lè bàbá o, kára ó lè sà, kára ó lè bàbá.
Ìyá Àjàrà, ṣé ò sí?
Ó wà, ó ṣí ọmọ orí ẹ̀gán yọ sọnù.
Àní sùúrù dúró. Ó ti yé mi, ebi ọ̀rọ̀ olùkọ́ ló fẹ́ wá sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìpàdé àwọn baálẹ̀ baálẹ̀ àti lọ́balọ́ba tí mò ń lọ yìí, ọ̀rọ̀ rẹ̀ gan là ń lọ sọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀ là ń lọ sọ́bẹ̀, fọkàn balẹ̀ tó ti gbọ́, á yanjú gbogbo ẹ̀ bó bá ti rí.
Bàbá mi lè lọ, kì í ṣòun nìkan. Ṣé ẹ rí olùkọ́ burúkú tẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀? Bí Àjàrà mi ṣe já Àkàndé èèyàn tó ṣe mọ̀ pé olùkọ́ burúkú yìí ṣe mọ̀ pé ó bá alájọṣepọ̀.
Àjàrà rẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àgbárígídá Olùkọ́ bá Jára lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò tiẹ̀ wo bó ṣe rí. Ó dà kò burú, kò sí ṣe kò sáì ṣe. Sórí gbogbo ọ̀rọ̀ yìí náà ó ṣe ń lójútùú bọ̀ ni.
Bàbá, kí n tó gbégbèsè ni mo ṣe sọ pé kí wọ́n á fi tó yín létí o. Bí bẹ́ẹ̀ kọ́ mi mọ ohun tí mo lè fojú olùkọ́ burúkú náà rí o.
Bá a bá ti dé ìpàdé baálẹ̀ baálẹ̀ àti lọ́balọ́ba tá à ń lọ yìí, gbogbo ẹ̀ pátápátá aláṣọ tá yìí fọkànbalẹ̀, wọ́n ti gbégbèsè kankan o. Mọ̀ lọ́n tiẹ̀.
Baálẹ̀ ẹ̀yà wà nǹkan ṣe sí ni o. Baálẹ̀ wà nǹkan ṣe sí ni o.
Ṣé n ti fọwọ́ ara mi síra mi báyìí? Ṣé n ti fa jọ̀gọ̀dì síra mi lọ́rùn báyìí? Yorùbá ní a kì í dèlú pàrà ká yankọ pòró. Èmi ti dèlú pàrà, mo ti yankọ pòró báyìí o. Kí ọ̀làjú sì lè dé bàlú wa náà ní gbogbo ohun tí mò ń ṣe. Ṣùgbọ́n ẹni tí a mọ̀ tó kàn rìn gbèrègbèrè wọ̀lú tí mo sì ní kó máa kọ́ àwọn ọmọ tó wá bá fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí ìkíni kí n ṣe sí i. Ọ̀rọ̀ rẹ o, àfi ká yá mọ́ wádìí dáadáa. Bá a bá ti rí àǹfààní kan tá a fẹ́ lò, àfi ká wádìí ẹ̀ dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó jẹ́ ibi ni ní wàá fojú jọrí. Béèyàn ò bá ti ṣèwádìí dáadáa, àfàìmọ̀ kéèyàn mọ́ kó bá rẹ̀. Elédùà gbà mí o, mọ́ bàálù jẹ́ mọ́ mi lórí. Ìwọ olùkọ́ yìí, ìwọ olùkọ́ yìí, wo.
Tíṣà wa nìyẹn, ìwé làbí ni. Ó fọmọ lẹ́dúkéṣọ̀n tó yan kóró. Ẹ wá gba education tó yan.
Ǹlẹ́ o, Kìrìsìtíánà, ọmọ Olúkòso, Olúkòso àyànrànná, àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, Ṣàngó ọkọ ọya.
Ṣàngó!
Jesus, Jesus, Jesus. Kí ló dé tó ń fẹnu ṣátà mi? Tó ń ṣòfin tó ń wádìí mi? Jesus! Tó fẹ́ gbẹ́gun lójú tó sì fẹ́ tó ṣàlàyé. Ìwọ ọmọdé yìí, kí ló dé tó ń wọ òyàn bí ẹni tí ò fẹ́ kú mọ́?
Ọlọ́run á kọ́lé ayọ̀ fún everybody ìyẹn tó bá ní time láti kọ́lé.
Ẹ kú oríire ilé náà, ẹ̀mí tó kàn náà ló máa gbénú ẹ̀.
So ó wà ń bẹ̀ ọ̀dẹ̀ ń gbọ́ tó ń pariwo.
Mo ń pọ́n ilé òrè pọ́n mi lé.
Ó yọ ẹ́ kúrò lórúkọ mi.
Ìgbà ta ni tí mo fi ẹ́ sí tẹ́lẹ̀?
Irú kó ló kọ́ bàbá mo ní. Ìyẹn ní pé fẹ́ dálé mojú fún báyìí.
Ẹ dákẹ́ dákẹ́ dákẹ́. Ṣé wàá sọ fún yín pé bàbá mo rí kú?
Sídìí àbí kí ló ń pè ẹ́? Ṣé mo pọ̀ wá senseless ṣá?
Yeah.
Oh, you are mad. It's obvious you are mad.
Yeah.
Tó bá fi lè kọ́ni again, I will gun you down.
Wọ́n ní kúlẹ̀ mi ní bàbá ṣàánú mi.
Wọ́n fi kúlé ẹ̀ kiri.
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló ń fi kúlé ẹ̀?
Ará ìlú Èbó, ilé àgbọ̀n yóò dà.
Eruku sà. Eruku ń bọ̀. Mẹ́rùkù wá nǹkan.
Mẹ́rùkù báwo ṣé Yorùbá ni wọ́n yìí?
This is you are. This is the nonsense coming out of your mouth.
Wọ́n kéye sọ ti ra mọ́lòkun lọ́rùn. Tọ́ ọ̀dọ́gọ́rọ̀ tọ́bí tàbí àgìrì kí sójú rẹ̀ já.
Ìwọ náà lọ, owó tẹ kọ́ fi bá àwọn fámìlì ẹ̀ lọ fi ṣe BBL àbí.
Bó ṣe wáyé nù.
Ní dáa fún díẹ̀.
Ní dáa fẹ́yìn ìtẹ̀yìn náà ti wájú yín papọ̀.
Security! Ìwọ kọ́ ni mò ń pè ní.
You're not calling me, you're calling security.
Ṣé o kì í ṣe gan mistress ni?
I don't know what you're talking about.
O kọ́lé ò bẹ̀rẹ̀ sí ọ́dà nínú ilé onílé.
Ẹni tá a bá ti ń jí láàárọ̀ ní gbogbo ìgbà pé ilẹ̀ ti mọ́, ọ̀nà àti ṣoríire irú onítọ̀hún ọwọ́ Ọlọ́run ló wà.
Ọmọ tó ń gbélé wa bí ó ń fìbọn tẹ́tì pòun àpá anybody.
Ẹgbẹ́ ìgbẹ́ oníbọn sílé, sáwọn ìjọba gbọ́dọ̀ gbọ́ pé ẹgbẹ́ oníbọn sílé.
Ilẹ̀ gidi mo fẹ́ mú tán kí mo jẹ́ tán.
Ta ló yọná? Èmi Tòkunbọ̀ ni mo paná. Ẹ mo ṣe bí, what's the reason you did it intentionally? Why? If you hesitate, I will burn you down.
Òfin ìlú yóò gbà pé kí o máa fìbọn dẹ́rù bàyàn o. Yes, ní wọ́n ti rí lẹ́sẹ̀ tó fi mú bọ́ dání. Ìgbà tẹ́lẹ̀ ló wá gbalé lọ́wọ́ mi. Kí ló dé tó tún wá lọ gba géńdé bíi tiẹ̀ sínú ilé?
Yes, I paid for the apartment, so mo ní right láti jẹ́ kéèyàn wá mi wá àbí kéèyàn wá bá mi gbé.
Ṣé mo pé everything tó ń lọ láàrin wa àti Fìkáyọ̀ ni mo mọ̀. Gbogbo nǹkan tó ń fún Fìkáyọ̀ mi, wàá wọnú lé mi ń sìn wá lọ fún mi.
Wọ́n gba kàrà, wọ́n gba dundun ó, lọ́mọdé fi mọ̀wé rẹ̀, ló fi mọ̀wé rẹ̀. Ọlọ́ládé yìí Àkàndé tíṣà wa Lè gbọ́ kó sọ fún tòkó. Kàdán lọ́rọ̀ fò bẹ́ẹ̀ òye. Ọlọ́ládé mi Àkàndé ni ẹ mọ́mọ́ yín wá.